Kardashian.
Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́, alágbára ni. Alágbára lọ́lọ́run mi. Alágbára ni Jésù mi. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. Ẹ kọ́kọ́ sọ wípé arẹwà tó ju arẹwà lọ. Ọlọ́lá tó ju ọlọ́lá lọ. Òun ni Jésù bàbá mi àgbà. Ṣọ́ọ̀bù náà ọ̀pẹ àti ìyẹn ẹ sọ bẹ́ẹ̀ náà. Arẹwà tó ju arẹwà lọ. Ọlọ́lá tó ju ọlọ́lá lọ. Ní Jésù bàbá mi àgbà. Ṣóun náà ní ọpẹ́ àti ìyẹn. Ìrànlọ́wọ́ ló gbé wa dé nítorí náà. There is something that makes me come into your presence. There is something that makes me come into your presence. My helper, my helper, my helper, my helper. Hey, there is something that makes me come into your presence. I will exalt you, Lord. What thou art. Above my enemies, your banner over me. I will exalt you, Lord. I will exalt you, Lord. Oh,
Above my enemies, your banner over me.
I will exalt you, Lord. Father, lifted me above my enemies. Your banner over me is love. I will exalt you, Lord.
I will exalt you, Lord. Father, lifted me above my enemies. Your banner over me is love.
Tó jẹ́ pé ohun tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ohun tó ṣe máa yà mí lẹ́nu ó mi jẹ́ mi, ó sẹ́kún mi dẹ̀rín. Ohun tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ó ṣe ohun tó ṣe máa yà mí
lẹ́nu bàbá.
Ohun tó ṣe
máa yà mí lẹ́nu bàbá.
Ó mọ mi jẹ́ mi nù.
Ó sẹ́kún mi dẹ̀rín.
Ó ṣe máa yà mí lẹ́nu bàbá.
Ọ̀nà mi jẹ́ mi, ó sẹ́kún mi dẹ̀rín. Ohun tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ó ṣe ohun tó ṣe máa yà mí lẹ́nu
bàbá. Ó ṣe máa yà mí lẹ́nu bàbá.
Ó mọ mi jẹ́ mi nù.
Ó sẹ́kún mi dẹ̀rín. Ó ṣe máa yà mí lẹ́nu bàbá.
Gbèsè ọpẹ́ mi pọ̀
A lè sán tán.
Ó ju 1 million lọ láyé bí. Àmọ́ kò síbẹ̀síbẹ̀ wọ́n ṣe wọ́n tí mo lè ṣe.
I have already. I don't want to be too hot. I'm not.
Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè sọ̀tọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n ṣe wọ́n tí mo lè ṣe.
Ilé ṣàánú mi ó bàbá bàbá.
Gbogbo ayé máa mọ̀.
Gbogbo ayé ló máa mọ̀ o.
Ẹ̀yin làlánú mi, ọba wa.
Ó jẹ́ máa sọ fún Yorùbá, máa sọ fún Haúsá, máa sọ fún Ìgbò pé ṣàánú mi, Ọlọ́run mi.
Gbogbo ayé máa
Gbogbo ayé ló máa mọ̀ Ọlọ́run mi.
Ẹ̀yin làlánú mi, ọba wa. Ẹ̀yin làlánú mi, ọba wa.
Tó bẹ́ẹ̀ onídúró mi ẹ̀ ṣeun o. Onídúró mi ẹ̀ ṣeun o. Ó jẹ́ èèyàn ló
Dúró mi wọ́n ti máa sọ̀rọ̀.
Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Ó jẹ́ èèyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀.
Onídúró mi ẹ ṣeun o.
Ẹ ṣé bàbá.
Onídúró mi ẹ ṣeun o.
Onídúró mi ẹ ṣé o. Bójé ènìyàn ló dúró ní wá sí máa sọ̀rọ̀. Bójé ènìyàn ló dúró ní wá ti sá lọ. Bójé ènìyàn ló dúró ní wá ti máa sì rè.
Onídúró mi ẹ ṣeun o.
Ẹni tó ń gbádùn òyò.
Happy Sunday. Welcome on board. Thank you for joining. The song that I'm playing just before Kinto Forget is by Omotola Jaye Ola, Mr. Gbera. That is the man that sang for my birthday. Is very, very, very good. We had a number of artists on my birthday and they are all fantastic. He happens to be one of them. He's the one that sang the song as well. You can find him on Facebook. He's on Facebook, Omotola Jaye Ola, Mr. Gbera. If you type that on Facebook, it will pop up. He sang the song as well.
The boss lady, Dorcas Adéyínká unstoppable confam. Ẹ̀mí rẹ̀ tó ṣe tọdún táwa. Adé á ṣe púpọ̀ lórí ilẹ̀ wọn lọ́la. Orí orí o, orí o. Orí orí Adéyínká orí ìgbà o. Àánú lórí gbà orí o. Orí lórí gbà orí gbà aláṣọ àpájẹrè. Ibi tí ó gbà kọjá, àwọn kan gba abẹ sọdá. Ó jọra wọn. Oúnjẹ tó máa ra rẹ dán. Àwọn kan jẹ lẹ́mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fún wọn. Ara ló fi ṣe fún wọn. Torí pé àánú gbà ní. Àánú gbà ní. Orí orí o, orí o. Ó ṣe boss lady. Orí orí dà orí dà. Irú ìrírí tí ó rí làwọn kan rí. Tí ó rí gangan.
Ṣùgbọ́n àánú.
Àánú tó jẹ́ fún.
Oh my God. Hold on, please. My mom is calling. Hello, mommy. Ma? Hello, ma. Yes, oh. Already. Happy Sunday to you, ma. I like it when you call me Lady D. I like it when you call me Lady D or when you say boss lady. It's so funny. Mm. Yes, ma. Let me call you back. I'm online. Yeah.
Ayé rẹ̀ sàrà ọ̀tọ̀ ojúdáadé. Adéyínká wọ lára inú àmọ̀. Ṣàṣàyàn ló dá mọ̀.
Ẹni sọ ẹnu ire ló sọnù.
Wọ́n sọ̀rọ̀.
You are
Wonderfully made, wonderfully made, oh, ara nìyẹn.
wonderfully made. Ara nìyẹn.
Adéyínká. Ire ló fi ràn ẹ́ lọ́pọ̀lọpọ̀. Lọ́pọ̀lọpọ̀. Ire tó pọ̀ ní. Lọ́dún tí ó wà yìí. Ire lọ́dún tó wà yìí. More blessings.
Okay, so he was the one that sang that song, and he's into jingles as well. If you want to have your birthday jingle done, your birthday party, whatever, online party, you can contact him. He's absolutely fantastic. Alongside all the other artists that performed on the day, Mr. Sorry, I'm trying to remember all the names. Mr. Image happens to be another top, top, top artist. Very, very good. And he's very amazing. He's very good at what he does. He knows his job. If you want to have an online praise, you can also contact him as well. If you want to have a birdie shout out, you can contact him as well. And of course, every other artist that performed on the day. Christina Adeyemi, I can see you today before you come and say, whenever you're online, I'm always online with you, but you don't see me. I can see you today. How are you and how are the girls? It's so nice to see you online. Thank you very much for joining. Abefe Touch Not, thank you for joining. God bless you. And of course, every other person that is online. John Akintunde, good afternoon. Or is it good evening? What time is it now? Afternoon, Ashiwa. Omola Funky Peters, good afternoon. Shadi Bankole, good afternoon. Shola Oloyede, good afternoon. Uncle Tony King to Shaprin Praying, good afternoon. Aja Aisha Ido, good afternoon. Balogun Sunday Ajoshe, please, I need, oh please, let us hear a word. Antada Bolanle, good afternoon, ma. Good afternoon, Bosse Babe. Good afternoon. Good afternoon, everybody. If I have not mentioned your name, Shadi Bankole, I think I've mentioned that. Thank you very much, ma. If I have not mentioned your name, it's probably because your name has jumped up. Mommy Kemi Mabinori, good afternoon, ma. Timmy Tokpe, good afternoon. Olamide Onistory, good afternoon. Yemisi Babatunde, good afternoon. So yes, if I have not mentioned your name, it's probably because your name has jumped up, but I welcome each and every single one of you on board on this platform today. Sunday special. Òun ni ó ṣe kíni, òun ló bá dé. I'm not dancing much today because I don't have the energy to dance like that, you know. I need to take it slowly, you know. Slow, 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 slow. Okay, so I want to use this beautiful chat, this opportunity, Sister Victoria Adedoyin, good afternoon, ma'am, to say a massive thank you to all our customers. That is all LPD Couture customers. Yemisi Azan, good afternoon, ma'am. All LPD Couture customers, thank you so much for your patronage. Honestly speaking, I say it all the time, and I'm sure you're like, oh, whatever, she's here again to come and thank us. But, you know, I have to thank each and every single one of you, because without you, like I always say it, there is no LPD Couture. And I thank you for choosing myself. I thank you for patronizing my business. Temitope Badejo, good afternoon. I thank you for choosing myself. I thank you for choosing my brand. Thank you for choosing my design. You know, out of so many, I really, really do appreciate you, most especially those of you that are based in America. You are being so amazing. Thank you, thank you, thank you for your patronage. I appreciate you. Thank you very, very much. This coming week is going to be a very fantastic. Morenike, Arike, how are you? Good afternoon. It's going to be a fantastic week for each and every single one of us in Jesus' name. Very productive, and so on and so forth. So thank you very much for, and to those of you that recommend people to myself, thank you. I appreciate you. Thank you very much. The outfit that I'm wearing today is LPD Couture Collection. We have it available in the color that I'm wearing. We have purple. We have, I think we have purple. We have red. We have dark gray, which is very, very close to dark gray, which is very, very close to like black. Judy Queen, good afternoon. And we have, you know, just confirm the colors that I have In stock with me on WhatsApp, and I'll be more than happy to let you know the colors. I also want to welcome everybody. No matter how much people scream and shout and they try to knock heads and they try to do nonsense and rubbish, I'll always appreciate and love Ewe Nation. Nobody, no matter what you say, if you like, call me, oh, Dorcas is a speaker for Mama Esabod, Dorcas is a speaker for Ewe Nation, Dorcas is a speaker for this, is a speaker. I don't give a freaking damn. I move with people that I know that are not evil, people that will not take my name to the ritualists, that they should come and kill me, people that can reason well like reasonable adults, people that have brain, people that have common sense, people that have conscience, people that are matured, not kids, not children on Facebook. And of course, the group on Facebook called Ewe Nation happens to be, has all the people with the quality inside it, as well as my group, TMS. You will see that we don't jump around like idiots. We are not cows. We don't jump around like non-entities. We don't constitute nuisance basically on social media. You will never see us where people are fighting. You will never see us where they are fighting. And the first thing that you would see is, we will take our head there and we'll be there, typing all sort of rubbish and nonsense. No, we don't do that in TMS. And that is why I can deal with the people in Ewe Nation, because they don't constitute nuisance. They are full of adults. They are full of intellectuals. So I welcome everybody from Ewe Nation onto this platform. Thank you for joining. And of course, thank you for loving Dorcas for who Dorcas is. I appreciate all your love. I appreciate all your support. And of course, to our lovely mommy, that is Doctor, she will always get that special recognition from myself, whether you like it or not. If you like, kill yourself, hang yourself, go call me. Mama would always get that special recognition from me because, when you try to why does it keep saying that? Someone's trying to log into my Facebook. Who's trying to log into my Facebook? I don't get it. This is me now. Yes, Moshe Solo, when all of you ganged up against Dorcas, when all of you thought that you could fight Dorcas, when all of you were so manipulative and you were saying all sort of jargons, things that Dorcas didn't do, Mama was there to say, no, leave her alone. And she shut all of you up. And that is why she would always get that accolade from herself. She's a good mother. Yes, if you don't appreciate her, we will appreciate her. And mind you, let me tell you something. She's somebody that if you are deaf, you can open your ears. She is somebody that I have always loved and I will always love her. Okay? So if you have problem with that, that is your problem. Hey, nobody give a damn. I don't care. You know when they say no, I don't give two fuck. I don't. So zip your stupid mouth. Close it, seal it up with a sellotape. No matter, sometimes I wonder why they try to manipulate stuff when they know, when they always call Dorcas the chief CEO. I don't know. Is Sister Joko, are you able to see us online? He keeps saying Sister Joko is watching every second. Look on Sister Joko is watching. Sister Joko is watching. Sister Joko is watching. Why is he doing that? Sister Joko, comment you. I be want to hack in. Ah. Like, literally, he's rolling in every second saying, Aja Jokotade is watching. Aja Jokotade is watching. Aja Joko. I can't even see comment. All I can see is Aja Jokotade is watching. Aja Jokotade is watching. That's all I can see. Ẹ jẹ́ bá wa keep the love button rolling. Bóyá wọ́n dẹ̀ ti get here new. Can everyone else see me perfectly well? I don't know. Can everyone see me perfectly well? I don't know. Ah, want to get to Sister Joko? Ah. Ah. Why is he saying Jokotade is watching? Jokotade is watching. Like literally every second, constantly.
Okay, people say they can see me. Well, that's fine. I don't know. Okay, so, she's an elderly woman. She's a mother. She's a grandma. She deserves all the respect, even with all her flaws. Like, we're not all perfect. You see me, Dorcas, I am not perfect. I will never come and sit down on Facebook and say I am a perfect human being. No, there is nobody that is perfect. And I will always, I will always hold on to my responsibility. And I will never tell you that I am right when I'm wrong. If I'm wrong, I will tell you that, yes, I know I am wrong. Not that every single time I will claim and pretend to be right and pretend to be 100% perfect when I am not. Okay? And that is why we're human, so that we can make mistakes, so that we can make amendment. That's what makes us human. Now, so yes, that is to Ewe Nation, and of course to all the silent watchers, all of you that has been calling me, that has been appreciating me, for the last two shows that we had, for Mrs. Kate Daramola. Thank you very much. And that include men, a lot of lady called, a lot of lawyers, so many different contacts, so many people called. Thank you very much for appreciating my work, the show, the program that we had on this platform. And may God continue to bless you. Listen, I am very, very open to criticism, okay? Because I am not perfect, because there is nobody that is perfect, like I said earlier on. If there is anything that... Sister Jokotade kí ló dé, what is it? All I can see is Jokotade is watching. Jokotade is watching. Ẹ wá gbà mí. Sister Joko, maybe you should log out, refresh your phone, and then come back. Because that's the only thing I'm seeing on my screen. Jokotade has entered. She has entered. She has entered. I don't want to block Sister Joko ni. Mo ń bọ̀, jẹ́ n wò ná. Ah. Has Sister Jokotade been blocked? Did someone block her by mistake? Because it looks as if she can't comment. I know she would have made a comment by now. Let me go look. Yes, want to get to Sister Joko. She's not banned. Ah, want to get to Sister Joko. Yo. Ó ti lẹ́tìkẹ́, ó ti kọjá rádaràda. Oh well. Well, like I said, I am very, very open. I am, you know, I don't mind criticism. I don't mind people correcting me, you know, when I'm making mistakes. Okay, I can see you now. Oh, they keep lighting my road constantly. You are watching, you are watching, you are watching. So I don't mind people correcting me whenever I make mistakes, so that I can make corrections, you know, when I'm making that mistake. So whenever, you know, there's an, you know, you can see something that actually, Dorcas, I disagree with that. You can call me, you know my phone number. My phone number is all over the place, you know, or you can, you know, of course, you can drop your message here and I will make adjustment to that. Now, there is this video or videos of Sir Shina Peters that has been going viral since last week. And I know when we were treating Mrs. Daramola's case, a lot of people were putting it on the platform that we should talk about Sir Shina Peters' case that is going viral. I am not a fan of, you know, I used to be an Instagram freak. I used to tour around Instagram. But, you know, ever since I opened my shop, I don't go on Instagram like that. I don't know what is going on there. I don't really go on blogs and vlogs and whatever. Toyin Peperempe, friendship mi tó gbáski. PJ Scott, how are you? I always like your comments. So, 2 or 3 days ago, I decided to shop around to find out what is going on exactly. And I saw the very first video that I saw is the one of Sir Shina Peters saying that, thanking the general public, Princess Olaitan, how are you, for bringing up the case of this gentleman called, is it Damilare or Demilade Damilare? I think it's is it Damilare? Let me go check before I start making errors with the names, because I know a mommy of mine that will come and tell me off that, Dorcas, what happened? You were messing up with the names. I wouldn't want her to say that. Damilare. His name is Damilare. And so I saw that, I saw his video and I didn't get it still. So I kept shopping around. Anyway, yesterday, one woman, I believe she's an actress. I've spoken to her a couple of times. She released a video. And that was when I started doing more research as into what is going on. And then I saw several videos on Instagram, from bloggers, blah, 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 blah. Now, I don't know about anybody else. This is myself. And once I open the phone line, you can tell me what you feel, how you feel about that particular case as well. Now, women, this is to do with us women now. And of course, I am going to hit on men a lot today as well. I know we have so many single women around. To God be the glory. I am not a single mother. I have never been one. And I don't pray to be one. Because I can only just imagine how difficult. Sometimes when I think about it, or if I am by myself and I'll have to do everything by myself, the kids and that. And we have some people that have 3, 4, 5 kids that they are looking after by themselves. We have to appreciate such women. They are warriors. Putting aside whatever it is that might make them to become a single mother, whether they are stubborn with their husband, whether they are not a good wife material, whether they got pregnant for the man by mistake, whether they got married and the marriage didn't work out, whatever it is that is the problem in the relationship that turned them to a single mother or a single father, should not stop the second partner, as long as that partner is alive, from taking responsibility for the child. And that is whether you're a man or a woman, vice versa. Now, in this case, she's an actress, a very beautiful woman that I have watched of movies a couple of times. Not that I can remember most of her movies that I've watched, but I have watched her movies before. And when I used to look at her on the screen, I used to, she's so beautiful. She has such a fantastic skin, very beautiful. Her voice is very nice and unique. That is late Madam Funmi Martins. So, apparently, the same way that you all saw it on social media, Is exactly the same way that I saw it on social media. So, for those of you that might want to say, did anybody put your mouth in their case? Who asked you to talk about it? Anything that you don't want us to talk about, don't put it on social media. Once it's on social media, it becomes everybody's properties. Once it's on social media, you are giving us, basically what you are saying is, you are inviting us to take part, to talk about it. If you don't want it on social media, anything that I don't want you to know about myself, I will never post on Facebook, Instagram, or any social media platform. Anything that I want you to know, that I want you to talk about, that I want you to find out about me, is what I will post on nǹkan tí wọ́n ń pè ní kíni, tí wọ́n ń pè ní orí social media platform. So, a blogger on Instagram called Gist Lover posted something about Damilare being Sir Shina Peters' son. This is because he has not claimed responsibility, which I am going to hit on, okay? I'm going to break down into pieces. Because he has not taken responsibility for that child, I will continue to use the word alleged, because he has not physically say, oh yes, this child is my child. I was expecting him as a father. If truly, or if later on we find out that he is a biological father of that child, okay, which, without DNA, I am very sure that he will know if that child belongs to him or not. He will know the day that he slept with the mother without using condom. So, because he has not claimed that child to be his child, he has not for once say, my son, Damilare Peters. I know a lot of people are using the word Peters, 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 but he has not said it himself. There is no way. Níbi tó ti sọ pé even when they did the last meetup, which was I think yesterday, all he did was, this is the boy. He didn't say this is my son. He has not presented him to the public as his son. This is my son. This is what most people want him to do. This is my son, Demilade. I am presenting him to you, the general public, my son. So a blogger on Instagram by the name Gist Lover, busted it all, as a person always does. And what was the allegation is that Sir Shina Peters has not been looking after this boy. And of course, the sister, should I call her a stepsister? I don't know. The stepsister, okay, the stepsister has not even posted or replied to anything that has to do with this particular child in question. Admin said maybe he is not the father. We are still going to come to that. If Mr. Shina Peters is not the father, then he doesn't need to do anything with that child. He doesn't have to take any responsibility whatsoever. And that is where the DNA of a thing, should have been done. Now, he has not claimed that boy as my sister, my son. And of course, Mide Martins, who is always on Instagram, flaunting it all, has never posted, never celebrated his birthday. As a matter of fact, it is, she has never posted, oh yes, our mother, Madam Fumi Martins, continue to rest in peace, mommy. Oh, and for the past 20 years that you have been gone, we miss you. She has never celebrated her mother's birthday, which is another area of concern. He is a father that can bet £1,000. Okay, thank you, ma. I will I will open the phone line once I finish talking. And I am 100% sure that we will have some people that know them. Sister Jokotade, send it to the number that ends with 6797 that know them, that will call in. Oh, no, I don't want people to hear that. That will call in once the phone line is open. Now, yesterday, one lady released a video. So I have explained to you, you know, the what is going on, as in with this young man that is now 19 years old. Okay, I don't know why I can't hear or see you well. Want to get me? Ah, maybe you should turn your phone on and off and start again. We are in one corner group. We are in the corner group one. Now, as a father, a responsible man, I don't think that this is where I have problem with Sir Shina Peters. He's a musician, multi-block wèrè dànù. Which wèrè is that? Who are you blocking? Who you blocking? I don't want anybody to be blocked on this chat. I want everybody to express themselves freely. The only people that you should block are people that are constituting nuisance. And I'm talking about the cow from the other side. I don't know who was blocked, and I don't know what the person was blocked for. I don't know who was blocked. I don't know what the person was blocked for. Maybe I didn't see the person's comment. The person needed to be blocked. Okay, sorry. I'm not going to be reading any more comments. I didn't see the whoever that person was. I don't know what the person wrote. Sorry about that. Anyway, I'm no longer going to be reading comments except those comments that are very, very relevant. Admin, please, when I pin a comment, kindly leave the comment there because I am pinning it so that I can reply to the comments that the person is writing there. Okay, so this lover posted is that they are not oh, thank you very much, sir. Thank you. So this lover posted it that they are not looking after this young man who is now 19 years old, and that Sir Shina Peters has denied this young man entry to his home several times. Now, as a man, when you sleep with a woman, and you know very, very well that when you are sleeping with this particular woman, you did not use condom. Did you hear that? You are sleeping with a woman, and as you are sleeping with that woman, you did not bother to use condom. And you know yourself that when it was time for you to do what? When it was time for you to release, you released that thing inside that woman. If that woman is claiming to have a child for you, you should do what? Do a DNA test as soon as the child is done. Not after 19 years. Some people said the boy looks like him. Number one, to be honest with you, I'm not going to lie to you. I cannot see any resemblance. I don't know whether they look like each other or not. So I cannot say he is the father without what? Without a DNA test. I cannot just look at a boy and say, oh, wow, you actually look like Sir Shina Peter, he's your father. No, that's, to me, I don't think he's right. So I'm not going to say because they, you know, some people say they look alike, whatever, whatever, he is the father. But it shouldn't have taken 19 years.
And I really, really want to give kudos. I really, really want to give kudos to the uncle. It is very, very rare láti rí ẹni tó máa ṣe ẹ̀yìn ènìyàn dáadáa lẹ́yìn ìgbà tí ènìyàn bá ti kú tán. Most especially for 19 years. That uncle that looked after that boy for 19 years, whoever the wife is, the wife is a very, very sweet, amazing woman. She deserves an award as well as her husband. I know so many people that have children, that has passed away. And after passing away, the family will just abandon the kids. They don't want to know nothing, nothing, nothing. But this gentleman in question, I'm talking about Madam Funmi Martins' brother. For 19 good years, ó dẹ̀ take responsibility of a young man until kó tó di pé ó di ayé sọ̀rọ̀ sókè. Tí bàbá yẹn wá decide láti bọ́ síta pé wo ọmọ, enough is enough. And I am very, very sure they have made several attempts to do what? To contact Sir Shina Peters. Wípé hello sir, ọmọ yín wà níbí. But people were not exposed. Now we have social media where people can take their matter to, and a lot of people will criticize you. Sherry, sometimes some things tó bá yẹ kó ti handle. Ní ìgbà tí kíni, ní ìgbà tó yẹ kó ti handle it, tó o bá handle it at that time, tó bá fi sílẹ̀ until it is very, very late. Tó bá fi sílẹ̀ until ìgbà tó bá nígbà tó bá ti dókè tán, àwọn nǹkan míì wà tó jẹ́ pé tó bá ti lọ sókè tó bá yá wá padà wá sílẹ̀ náà ni. Look how so many people respect and love Sir Shina Peters. Look how many people that has been, loving him, his music and everything. Look how he is now washing himself in public. Okay. I am very, very sure that they would have told him long before now. Long before now. Wípé hello, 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 this boy is yours. Why did Sir Shina Peters not go to the hospital? How much is DNA test in Nigeria? I'm sure it's not up to 150,000 naira that it is now 19 years ago. 19 years ago, it was like, I'm sure it was not that. Right now, from what I heard, people are saying that right now it will cost 150,000 naira to do a DNA test. Sir Shina Peters himself, we know that he slept with Madam Funmi Martins without condom. Hence, if she claims that a child belongs to him, he should have done a DNA test if he's a responsible man. I'm very sorry, sir, but I am very, very gutted. And I hate your response. Because if that boy ends up to be your son, I am going to stage another show for you and you are not going to like it. But right now, I don't want to put too much pressure on it because you have not claimed him to be your son yet. And I don't know who your wife is. Another problem. Look, I didn't grow up in Nigeria. Maybe that is why the way I think, the way I behave, maybe that is why it's completely different. Although, I don't know so much as to whether the woman you are with right now is the same woman you were with when you decided to have a relationship with Madam Funmi Martins, which led to this child in question. We need to drag Dele Taiwo too. Who was there? We need to drag Dele Taiwo too. Facebook discussion regard his daughter with Kudi in Dublin. No, I don't want to. That is going to be a fracas thing. I'm not interested. Because I'm not interested. That's going to turn into, you know, that's going to turn messy. Please. Do you understand what I mean? So if the wife that is with right now, I think they call her Sammy Peters.
If she's the same wife that he was with when he was double dating, having another relationship outside with Madam Funmi Martins, then that woman needs to be checked as well. Listen and listen good. Like I said earlier on, I don't know. Doc has another video has come out and he has accepted the child. He did a video together. No, he did not accept the child. I have that video. He didn't say this is my son. He said this is the boy. I'm going to play all of it here. We're going to analyze all the videos. He didn't say my son. He didn't say this is my son. He has not publicly declared that that boy belongs to him. Okay, like I said, I'm not one of those selfish women. A lot of people don't understand the meaning of love. They don't know the definition of love. I love you, I love you, I love you, I love you, I love you. When you are dating a man or you are dating a woman and you are claiming to love that man or woman, you have to love them with everything. Tó bá wà pẹ̀lú wọn. You don't just use the word I love you, okay? When you say you love somebody and you find out that your husband has gone out there to misbehave with another woman, you have to accept that child. I am saying it publicly, and I have always said it. God forbid it happening, but if it happens, anything that belongs to my husband, I'm talking about children. We are not talking about money-wise here, because I don't play with my money. We are not doing any money or anything together. But I'm talking about a child. If I claim to love him, that child will become my own child as well. So, as a wife in the house, could it be because of her own pressure? Could it be because she refused to accept that boy? I don't know. 19 years ago, Sammy has not have a child. Could it be because, you know, she didn't accept that boy? Or could it be because of the pressure that he was getting from her? Maybe that is why he accepted. Do you understand what I mean? Maybe that is why he decided not to accept or let the boy into his surrounding. Because I know a lot of women, we can be very, very selfish. Women, we can be very, very heartless. Now, I don't know, sorry. Now, in a situation like that, I am not saying that is the case. I want you to listen and listen good. I am just giving you different options of what could have been, you know, what could have been happening. Now, if that is the situation, if that is the case, Mr. Shina Peters had options. Option number one is the fact that there is an uncle that has decided to take responsibility for the child. And what he should have been doing as a man, a responsible man, an icon, a celebrity, one that most of us are looking up to. You see, those of you that you are in this Nollywood, you know, some of you as well. I'm very sorry to say, but some of you are very wicked and, you know, very, very, very nasty as well. I'm talking about those of you, Nollywood actors and actresses. If that is the case, and there is a man that has decided to take responsibility for this young man, For 19 good years. Oh my God. He's very, very lucky that that happened in Nigeria. I know what could have happened to him if he was based in the UK. But Nigeria, a very lawless country, a country where people just dump children anyhow. So many videos that I've seen. They will have a baby, they will put it inside a bag, they will go chuck it in the bush somewhere. Ẹni tó lórí ò ní fìlà. Ẹ̀yin kan ṣe kí ni, ẹ̀yin kan ní ọmọ, ẹ̀ ń jù dànù, ẹ fẹ́ mọ ibi tó wà, ẹ fẹ́ mọ̀ bóyá ó wà òkè, bóyá kò wà òkè. Meanwhile, àwọn kan dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, àwọn kan ń sunkún ọmọ lójoojúmọ́. Ẹ rí pọ́lọ́run ọba tóbi. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Hold on one second. I'm reading something about. I know about that one. Àwọn kan bí wọ́n lọ ń jù dànù. Àwọn kan bí wọ́n take responsibility. Meanwhile, we have a lot of people that are constantly begging God for even one. Wọ́n á máa bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run ní pé jọ̀ọ́ kó bá àti ẹ̀jọ́ ẹyọ kan lọ fún àwọn ní ẹyọ kan. Now, Sir Shina Peter, sir, with due respect, you had that uncle there. Let's say your wife at home was not ready to accept and didn't even want to see that boy near her. We have seen so many cases like that where the wife don't want to have anything or anything to do with any child from outside or see that child or whatever, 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 whatever. Why were you not paying for that child to be looked after by the uncle? Why not? How much did you pay that uncle every single month? But do you know what? As I know, okay, oh, more, why did you not go and do a DNA test? Nígbà tó jẹ́ pé ọmọ yẹn is with the uncle. Why? You can just sneak out. Okay, they allegedly said that you are my child. And what I want to do now is let me find out if you are my child for real. And as a responsible father, I am going to do what? Do the DNA and I will start taking responsibility. Money you have. I'm sure he is not the only child you have. You have other kids. The same right that those other children have is the same right that you should have given to that boy. Ẹ̀yin ọkùnrin kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ẹ burú. If, let me give you another scenario. If that poor boy, if that boy was, let's say, he didn't take responsibility for that boy, and that boy happens to be somebody that has made it in life. That boy end up like, somebody like Tiana, she has everything, a public figure. Do you know that he would have associated himself with that boy long ago, with or without DNA test? Unmute yourself, we can't hear you. Hmm? What do you mean? Am I heardable?
Unmute yourself, we can't hear you.
I'm hearing myself here now.
Hello, can you hear me, please? Can we keep the love button rolling? Because I don't understand why somebody said unmute yourself. We can't hear you. We can hear you. God bless you, ma. Thank you, ma. Sister Abiola Popola. Tí ó bá jẹ́ wípé ọmọ yẹn, the ọmọ in question, tó bá pọ̀ ọmọ yẹn pé ó naturally ṣoríire without needing anybody assistance. Do you know that whether that child belongs to him or not, he would have taken responsibility? Ẹ wá pa odidi ọmọ tì for 19 good years. And that is why I love the United Kingdom system. Oh, mo jẹ́rìí wọn, wọ́n máa backdate ẹ̀ láti gbà yẹn up till now ni. Ẹ jẹ́ ká fún kudos sí arákùnrin. Ṣebí arákùnrin bàbá tó ṣe kí ni, bàbá tó look after ọmọ ìdàgbà, ṣáwọn ò níyàwó ńlé ni? He has a wife at home. She's an example of a good woman. Because not only is it that she was looking after her own children, she actually looked after that boy. Look at the boy. He looked well looked. He looked very well. Well looked after. As a man, when you have a doubt in your mind as to whether this child belongs to you or not, you don't just ignore. You need to do a DNA test immediately. I am very disappointed in you. Because all of you, and listen, before I start playing the video that was released by a woman yesterday, who happens to be an actress as well, and I have so many questions to ask her as well. Ẹ jẹ́ ká sọ ipò òkè pé bàbá ò take responsibility. Mide Martins, ó rí pé kà ní wọ. You are a very, very selfish sister or a step. Someone that just called me from America, please don't call me on that line. I'm not available at the moment. If you want to call me, you can call me on the phone number that ends with 6797, but that will be once I say the phone line is open. Open. Please stop disturbing this broadcast. Once I open the phone line, I would allow you to call in. Mide Martin, how can you call yourself a sister of that young man? Kò kí ń ṣọmọ bàbá ẹ o. Wípé bóyá òkè ọmọ bàbá kan ni o, ọmọ ìyá ẹ. Do you think you are a movie star? You are not a movie star. The star that you are using today is that of your mom. The only reason why people love you is because of your mom. What brought you out into the limelight is your mother. How can your mother leave a child behind? And you as a daughter, mo gbọ́ nǹkan tọ́mọ yẹn sọ now. You as a daughter, you now abandon your own brother. My sister celebrated her birthday yesterday. God forbid anything happening to my mom. Let's now say, okay, oh, me and my sister, when we were growing up, bóyá mumsy wa ọ̀tá ẹ̀ tí wá kú. Kí wá gbàgbé nípa sister tèmi, ṣé mo mu gbó ni àbí mo sick ni? I can't even do it to my step brothers. Not to now talk of my sister tó jẹ́ wípé ibì kan lèmi àti ẹ ti jọ jáde, ìyá kan náà ló bí wa. Ìkànnì ẹ o. And this is you. You will be on Instagram flaunting it, Doing all this? You people are sick. You're not a very good sister at all. I listened to what he had to say. He said he made it very nice and clear. Ó ní tí mo bá ti pè wọ́n, wọ́n ṣáà láwọn máa contact ẹ, máa contact ẹ, wọn dẹ̀ ní rí wọn. And you, Mide Martins' husband, you call yourself an husband and your wife, even, okay, let's hope, okay, bóyá èyí kékeré ò gbọ́n, ẹ̀yin tẹ́ jágbàlagbà ńkọ́, ọ̀nkú, kí ló dé tẹ́yin náà lu ọpọlọ yín? Ipe wa o, ìyàwó mi, forget about the fact that she is your wife. This woman used to be in the industry with all of you. Nollywood orí burúkú wo lẹ ń ṣe gan? Orí burúkú Nollywood wo lẹ ń ṣe? This woman used to be in the same Nollywood whatever, and she has contributed so much. Somebody said, Dorcas, I don't blame the father, I blame the sister. What are you blaming the sister for? Ṣé sister yẹn, ṣé òun ló dó yẹ lóyún ni? The father will receive 70% blame, whilst the sister will receive just 30. Bàbá ẹ̀, òun ni bàbá ẹ̀ náà. Ta ló ní bàbá òṣì? Ta ló ní bàbá òfò? And this goes to all of you olórí burúkú tẹ máa pera yín ní bàbá. Ẹ lè look after ọmọ yín, olórí burúkú yín, ẹ mọ bí ẹ good nínú pé kẹ máa fokó yín, kẹ máa fi ṣorí burúkú káàkiri. Mi ò tí fẹ́ lọ sí ibi tí màá ti máa fún yín lépè o. Torí ẹ̀ ṣì máa bẹ̀rẹ̀ sí ní gba ìpè o. Why would you give birth to a child and you cannot look after that child? Sórí yín burú ni. Ṣé ẹ ṣe èrè ni? Like I said, if you have any doubt in mind, go and get a DNA test done. Ẹ bá mi share sínú inbox sí Sir Shina Peter. Ẹ jẹ́ kán rí show yìí. As long as that child belongs to you, sir, we are very, very disappointed in you because we are looking up to you, sir. I'm not going to disrespect you or anything because àgbàlagbà ni yín. But mi rò bóyá ó yẹ kí irú ọmọ kékeré bí irú ti tèmi kó jẹ́ mi ni màá tún wá sọ fún yín wípé kí o irú nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lórí ọmọ yẹn lélẹ̀. Ẹ̀hẹ́n, uncle Àfíìsì, àbí kí náà porúkọ yín? Ẹ̀yin ò kí ń ṣọkọ gidi o. No, ẹ kí ń ṣọkọ gidi. Torí tó bá jẹ́ pé ọkọ gidi ni yín, tẹ́ ẹ dẹ̀ fẹ́ràn ìyàwó yín, ẹ fẹ́ràn ìyàwó yín pẹ̀lú gbogbo nǹkan tó bá wà ní ara ẹni àti gbogbo ohun tó bá so mọ́. Tíyàwó yín ò bá tiẹ̀ take responsibility, ẹ̀yin àsọkọ jọ o, ṣó ti lọ wà àbúrò ẹ o? Ṣe bẹ́ẹ̀ jọ wà in the industry before ni? Ṣó ń contact àbúrò ẹ ṣá? Kò sí kankan nínú yín tó wá sọ̀rọ̀. Jẹ́ kí n sáré mú yẹn sẹ́gbẹ̀ẹ́ yẹn, mo sì máa, because ní tí mo fẹ́ sọ pọ̀. Now, Nollywood people, you are all, both actors and actresses, you are all very useless set of people. Actors, actresses, you are all very useless set of people. And to those of you that are still alive, that you have children, don't rely on these colleagues of yours. Because as soon as tó bá ti kú, gbogbo nǹkan tó bá fi sílẹ̀, wọ́n á gbàgbé ẹ̀. Ṣé bẹ́ẹ̀ jọ ṣiṣẹ́ rí nígbà kan ni? Ó máa ní nǹkan tí Ìyábọ̀ yìí ti máa ṣe nínú ayé yín. Kí ló mú gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ wá bọ́ síta látọjọ́ yìí 19 years ago? Which one of you has gone tẹ́ ẹ lè sọ wípé okay, all right, we go to bàbá yẹn o, uncle tó ń look after ọmọ yẹn o, a máa ń lọ sọ́dọ̀ wọn ní ojoojúmọ́, bóyá once every two two months. Tá bá dẹ̀ ti lọ sí ọ̀dọ̀ wọn ní every two two months, a máa ń fún wọn ní bóyá fruit ni o. Ah, Démiládé, látìgbà tí ìyá ẹ̀ tó ti lọ, the mother died when this young boy was just barely 1 years old. Ah, okay, nǹkan tí mo ti ṣe, kí ni tí mo ti fún ríre o, nǹkan tí mo ti gbé fún ríre o. Which one of you has ever given him anything as we are in the industry together and you know this boy, the mother has passed away? Okay.
God will bless you for that name. Look at Toyin Aimakhu. She's a stepmother. Wo bó ṣe máa ń bá ọmọ yẹn ṣeré, wo bó ṣe máa ń bá girl yẹn ṣeré. Èwo nínú yín ló pe boy yẹn rí? Kò sí. Gbogbo wèrè yín wá ń jáde ń sìn. Sorry ma. Mommy that recorded the video that went viral yesterday. I know you, ma. And before you judge Sir Shina Peter, sir, ma, I want to know what you have done for that boy before. Because when you were talking yesterday, you were talking as if you love the mother so much, you are not happy with what is going on. Before kó tó di wípé Gistlover post the video ọmọ yẹn online, ma, I want to know the responsibility that you yourself, what have you done for him before? Have you ever called him on the phone? Because you know, you people are so quick to judge. Yes, we accept that the father didn't take his responsibility, but ẹ̀yin ńkọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Nollywood yẹn gangan, èwo lẹ̀yin gan ṣe pókè o? Ah, ìyá ẹ̀yẹn o, ìyá dáadáa dẹ̀ ni o. Ah, mo máa love ìyá o. Ah, mi dé ìyá fún mi. Ah, Fúnmi Martins má ṣe yan o. Ah, in fact, èèyàn ni Fúnmi Martins. Okay, pẹ̀lú bó ṣe wá jẹ́ nìyàn yẹn, nǹkan tó fi sílẹ̀, báwo lẹ ṣe ṣe sí? Hello? Báwo lẹ ṣe ṣe sí? Ṣẹ́yìn gan tó ẹ̀yìn ẹ̀ ṣe abẹ́ ẹ̀bẹ̀ yẹn jẹ́? Or you are just on Facebook because you just want to come and scream and shout. Kẹ́ máa ṣépè fún Shina Peters ipe kìnnìkan kìnnìkan. Why do you want to wash this? Okay, like now yesterday you kept saying, I'm a drag girl, we are going to wash you, we are going to clean you, we are going to drag you. Which means that ìwọ gan kò ń ṣe pé love Funmi Martins like that, but you want to wash her dirty linen in public. So before you come and drag Shina Peter and before you come and talk to Shina Peter, please, can we have the list of how much you have spent on Demilade? Èmi tẹ́mi ṣe wà, èmi ò tiẹ̀ kúkú mọ̀ bóyá èèyàn kan bí kankan. How much have you spent on him from your own pocket for the past 19 years? Before we will know that, yes, for real, you are a friend indeed. The mother died when the boy is 40 days old. So ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa kó paperwork, slips, gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe fún ọmọ yẹn rí, ẹ bá wa dà síta sórí igbá. Èmi mọ̀ yín dáadáa. I know that mommy very well. I've spoken to her so many times. So nǹkan tẹ́yìn náà ti ṣe. And Lola Lawo is an exceptional woman too, because she's looking after one woman that passed away. I think they're kids or something like that. So kẹ́ tó wá kó ọ̀rọ̀ Fúnmi Martins, kẹ́ tó wá máa tébù ẹ̀ fún wa wípé ẹ o, ó ní nǹkan tí Shina Peters ṣe o, because from your video it sounds as if maybe Sir Shina Peter is the one that killed the man. And I'm going to play your video now. So before you come and drag him on social media, before you come and wash Madam Funmi Martins' dirty linen in public, can you provide for us what you have done for Demilade before yourself? Now let us listen to this woman. Kò sí wípé à ń pẹ́ lọ títí lórí ọ̀rọ̀ gbogbo yín. And I'm not going to be hammering and hammering on Sir Shina Peters like that, like that. Kí wọ́n á jókòó sórí ọ̀rọ̀ wọn. A ti sọ pé wọn take responsibility. And as a father, tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ láti máa take responsibility láti ìsìn, it's not going to be easy just like that. Kò ń ṣe pé wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní take responsibility like that, like that. No, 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 Dorcas, don't say that. Why did you say Dorcas don't say that? Oladele Elizabeth, why did you say Dorcas don't say that? Your friend passed away.
If you have not taken any responsibility for the child that boy left, that woman, your friend or your whatever left behind, and all you want to do is to come and criticize, please, I'd advise that person to keep shut. Because látọjọ́ tí ìyá ẹ̀ ti kú sẹ́, mi ò rò bóyá kankan nínú the only person tá a lè rí pé okay, ó take responsibility is the grandmother. Ẹ dẹ̀ mọ̀, the grandmother will not be looking pé okay, pé kí ayé ọmọ òun. Is Sister Moro okay? Wípé kí ayé ọmọ òun, kẹ́yìn ọmọ òun kó bàjẹ́. That is why tí wọ́n fi sọ wípé ìyá ni wúrà. Ṣùgbọ́n ìyá ni wúrà. Okay, I'm going to read this. Somebody said Dorcas, one second. Somebody said Dorcas is not her responsibility to take care of Demilade since he has a family and father. Do you know what Lola Alao is going through in the hands of the family? And it's at the court at the time. Okay, I appreciate that comment, but I disagree with you. I appreciate the comment that you left there, but I disagree with you. If she's going to come out to criticize, okay, I didn't say that it is her child. I didn't say that she should take responsibility or be mother to that child. What I am saying is, if she's going to come out now to criticize, to shape, to bring out all this and blah, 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 that she has not done for so many years, what responsibility, what has she done for that boy herself before? I am very, very open to criticism. Dorcas, don't get it wrong. The woman said she never knew Mide wasn't taking responsibility for the young boy because she's doing very good in the movie industry. Has she ever checked on the boy? Àní ṣé wọ́n check ọmọ yẹn, ṣáwọn náà check ẹ̀ kàn yẹ̀ wò, okay, ṣó wà okay? Has the woman ever checked on the boy? Eh? Because if the woman has checked on the boy, wọ́n máa find out bóyá Mide Martins bóyá ó look after or not. Has she ever checked on the boy? Let us look and listen to what this woman had to say.
Good afternoon, everybody. Mo kí onílé, mo kí àlejò.
She came out, which is good.
Ẹ jẹ́ ká ẹ bá mi share show yìí. Ẹ bá mi share kó dé ọ̀dọ̀ Ṣínà Ṣínà Olúwa Ṣínà Àkànní.
Listen and listen good. I appreciate what that woman did, okay? I am not against the video that she did, that she released or whatever. But what I am saying is, okay, has she ever checked on that child as well? Okay? Has she ever, ever, ever offered to give him anything? Has she ever given anything to that boy? Because she's out to criticize. She be like the way she sounds, okay? We're going to play the video. The way she sounds as if she was so close. Okay? She sounds as if she was so close to Ologbe, late Mrs. Funmi Martins. Okay? Do you understand what I mean? Has she ever, ṣó wọ́n ti ẹ̀ pé rí? Ṣé wọ́n pè rí? Ṣé wọ́n pe ọmọ yẹn rí? Ṣé wọ́n ti pe ọmọ yẹn rí wípé okay, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bye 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 bye? That is what I want to know. It's not her own child. Kò ń ṣe ọmọ wọn now. N tí mò ń sọ ni pé ṣé wọ́n ti pè rí? Ṣáwọn náà ti check on her rí? Ṣé wọ́n ti ẹ̀ pè rí bí wọ́n ṣe ṣe ṣé òyìn tó ká wọn lára? Ṣé wọ́n pè rí pé okay, hello my sweetheart, happy birthday to you? Has she ever done it? That is all I want to know. If she has taken part in his life before, and she has done some things for the boy, and she has been so nice to the boy, then a sọ pé okay, ah, á dáa fún yín mà. But if táwọn náà ò bá tí ì ṣe nǹkan kan rí fún ọmọ yẹn, ipe kan tiẹ̀ check on pé okay, báwo lọmọ yẹn, kí ni bo ló wà, kò dáa náà, which means that video tán release ó wà okay, we like it.
Ó jẹ́ ká ní an insight into nǹkan tó ń ṣẹlẹ̀. Okay, somebody said, mo ń bọ̀, jẹ́ kí n kà. Many things you people don't know about this matter. Sir Shina Peter fi ṣe ọ̀rọ̀ má mi ní ikùn àgbà ni. This boy birth has been a controversy since. Okay, Sir Shina Peters was the one that brought Mide and her elder brother up. Okay, I know many children that are not Sir Shina Peters' own, that he trained them. Okay, I don't want to mention names. Okay, some can even be on this show. Don't forget, Sir Shina Peter married Auntie Sami with three children in her hand. Okay, Sir Shina Peter is a good father. Okay, Mide, oh, sorry, my eyes. Mide knew the reason why she doesn't want to talk about this matter. It's just unfortunate that Funmi is late today. Shina Peter can never sleep with Mide. Thank you for clarifying that. This is a man that never liked to date a young girl. He sees them as his own daughter. Thank you very much for that. Well, I don't know what it is tó wà ní àárín yẹn, but pẹ̀lú gbogbo nǹkan tẹ́yin náà kọ síbẹ̀ yẹn ń sìn, ẹ̀yin náà nǹkan tẹ́ ẹ kọ síbẹ̀ yẹn ń sìn, tẹ́ ẹ bá wo nǹkan tẹ́ ẹ kọ síbẹ̀ yẹn ń sìn, ẹ fún wa ní full details, and that is why I am not hitting hard so much. Now, are you trying to say he is not the father of the child? If he is not the father of the child, then case closed. Kò ní, he doesn't have to do anything. Kí ló fariwo? Because according to what you wrote there now, you are saying that maybe he's not the father of the child. Ṣé ìgbà tí wọ́n lóyún ẹ̀, ẹnìkan tún sọ, I've heard so many things, so many nasty things that I don't even think it's worth saying. One person said when she was pregnant and she now slept with another person, and then they now caught her, all sort of different, different stuff that we've heard. Okay, so until ìgbà tẹ́ bá tó sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ ọlọ́mọ, why are they waiting till now? Tọmọ yẹn ti dàgbà tó ti tójú bọ́ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní yan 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 yan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní yan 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 síta. What is the problem exactly? But kò nídìí ẹjọ́ tó pọ̀, kò dé bá ẹjọ́ burúkú kankan wá. When there is a doubt, you go out there and you do a DNA. Very simple. Do you understand what I mean? Go out and do a DNA test. It's so simple. And as soon as you know that he is your, but listen and listen and listen good. You don't have to wait for 19 years. If there has been dispute from day one that this young man tí wọ́n ti bí, why did you wait for 19 years to go and do a DNA test? Do you understand what I mean? So please.
Shina Peters, ẹ bá mi share ẹ̀ kó dé ọ̀dọ̀ ẹ̀, kó dé ọ̀dọ̀ ẹ̀. Olúwaṣínà Àkànbí Shina Peters, ẹ bá mi share ẹ̀ kó dé ọ̀dọ̀ ẹ̀, ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ẹ̀ ni. Yeah, mo fẹ́ no, mo fẹ́ lọ wẹ̀ tẹ́lẹ̀ nítorí mo ń lọ sí party. Nǹkan táwọn àbúrò mi ṣe wá bí nìyẹn. So, but I just have to do this thing. Mi ìfẹ́ kó, yeah, mi ìfẹ́ kó lọ bí ó ṣe ń ṣe rí. Àná ni mo gbọ́. Yeah, nah, yeah. My people knows me, so wọn bá rí nǹkan lójú mi lọ́tẹ̀ yìí. Ẹ mọ̀, ó níye minute tí mask mi gbọ́dọ̀ lò lójú mi, so, and I don't want to waste time. Sorry everybody, please help me share it. Help me share it. Ó máa fi dọ́dọ̀ Shina Peters fúnra rẹ̀. I want him to come on board and listen to what I'm going to say. And I want him to come and contest it with me. Then I will start to open. I will go deep into it. I'm just going to make it brief now. But if he can come up and come and just come and contest it with me, then I will go deep and deep and deep.
I will go deep. Please help me share it. I want it to get to Shina Akanbi Peters, Oluwa Shina Akanbi Peters, aka Shina Peters. I want this show to go to him, and I want you to please help me share. Help me share, because I'm not going to stay that long. I'm not going to, you can make it a war show, you can make it anything, but I just want it to get down to him, to get down to him. I was at work yesterday when I listened to the show he did on Oluwadamilare, and I was so moved. I wanted to come out yesterday, but just because I was at work, I couldn't come out. Pardon me my face like this because I'm going out to a party, so I just quickly want to do this because of time and because I'm still going to work tonight. Good afternoon, everybody. Good afternoon. Thank you. I want you to share this show, to share it, to share it. And I want anybody that knows, who knows, and somebody that close and knows and very close to Shina Peters to bring him on board here. Shina Oluwashina Akanbi Peters, right? I want you to come on board. My face is not that, it's not hidden, and my voice, you can hear it. I'm going to give the word, the genesis of you and Oluwafunmilayo Anike, AKA Funmi Martins. I'm going to give the word, the genesis of you and him, and till the day she died. If you now come out to debunk it or to contest it with me, I will now go deep, deep, deep into Oparo Hotel Atiju. I will go deep, deep, deep. You know, you come out, you are not covered. If you think your Yomi Ogunmola is dead, or Gbenga Adeboye is dead, and those are the people that can boldly come out to confront you. Have you forgotten that some people like me, as you used to call me Anike, because Funmi Martins Anike, you will say you have to Anike. As you used to call me, right? Come out and contest this or debunk it. Then I will go deep into Oparo Hotel. Oh yeah, oh yeah me, right? Fine, you met Funmi Martins on a good day. You struggle your life before you can date her. It is what you know. Have you forgotten that Deji Adenuga is still alive? Have you forgotten that Antalaniyo is still alive? Have you forgotten that Korede Films is still alive? Have you forgotten that Aunty Lola Idije is still alive? Have you forgotten that Mama Rainbow is still alive? Have you forgotten that I am still alive? Have you forgotten that? Nítorí tó bá bọ́ sí orí kinní tó ń pa irọ́ Shina Peters. Ó dẹ̀ mọ nǹkan tó ju ẹ rí lẹ́yìn tí Fúnmi Martins kú. Ó mọ ìyà tó jẹ because ó ṣe ìkà. Ó dá a lot of us, ó dá wa ní oró nígbà.
Okay, now, mummy tó ń sọ̀rọ̀, wọ́n dárúkọ so many other artists. Lola Idije, Antalaniyan, and so on and so on and so on. Those people are not talking. Those people has not said anything. The whatever it is that they've done for this boy, we don't know. Are they aware of this show that she's having? Did they give permission for their name to be mentioned? Because I don't understand. Kí ló kan àwọn yẹn pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Okay, maybe they are the witness to nǹkan tó ń ṣẹlẹ̀. As in, wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ nípa hotel and stuff and stuff. As a friend, when your friend pass away, as a friend, when you lose a friend, and something like this is going on, mommy, I'm very, very sorry. Okay, one second. One second. Ẹnìkan ti kọ after so many noise and the rest of it. Mo ń bọ̀.
Ẹ jẹ́ kí n lọ ka kíní yẹn síta. So, after so many years, and this is what we call the power of social media, and after so many noise being made, 9 minutes ago, Mide Martin finally posts her mother on Instagram 9 minutes ago. After so many years, and of course, after all the criticism that she has been getting on social media because of the ongoing issue, I'm going to read what she had to say to you. Kialade. What's that? Dorcas, don't support Shina Peter. I'm not supporting any of them. I don't support any of them. I'm only concerned about the boy in question. Okay? I'm going to read it. What's this stuff on my face? What's there? 9 minutes ago, just 9 minutes ago, she decided to post her mother for the first time. Hello, everyone. My name is Mide Martins. I like to tell a little part of my own side of the story. Okay? Firstly, I want to say thank you to everyone who has contributed greatly to the ongoing issue, and also apologize sincerely to everyone that I might have hurt or disappointed in any way. I am deeply sorry from the depth of my heart. This is from Mide Martins. Kò post mumsy ẹ̀ rí láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ táwọn èèyàn ti ń sọ̀rọ̀. She said, I didn't want to say anything about this. I didn't want to say anything. I didn't want to say anything about this at all. I didn't want to say anything about this all this while because I believe it's a family issue which should rather be settled amicably between ourselves rather than being dragged on social media. Anyone who knows me very well would know that I am a private person. I personally do not really like sharing or celebrating on social media. So things relating to my family, like the annual remembrance ceremony of my late mother, Fumi Martins, which I duly observe every year in honor of her memory. When my late mom, Fumi Martin, passed away 19 years ago, my whole world was shattered, devastated, crumbled, broken, lonely, without anyone's support. How I managed to survive through the storm only by the special grace of God. Damilare was living with my grandma back then in Abeokuta, and I was doing all that I could to take care of him until years ago when she also passed on and Damilare was taken away to live with my uncle. I had requested custody of my brother Damilare severally. I have requested custody of my brother Damilare several times, even before Grandma died, but was denied. Damilare is my blood brother. It is not possible for me to neglect him, but there is much more to this story than you all know, which I am sorry I will not go into details because it is a family matter.
Ẹ máa sọ̀rọ̀ sókè, a gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ because ẹ lè gbé wa wá sórí social media ká má mọ nǹkan tó ń ṣe, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ máa sọ̀rọ̀ sókè o. I am not a heartless person, despite the fact that I don't have it all. The little I have, I give wholeheartedly. However, I just want to ask for a favor. Can Damilare be finally released to me? Are you okay? Are you normal? Is there something not right with your brain and your senses? Are you sure you are okay? Sure you are okay? After 19 years? Ṣé o ṣe pé auntie is sick in the brain? I'm sorry, but don't put such nonsense on Instagram. I would advise you to go and edit it. Go and edit it. What sort of nonsense is that? Released to you for what? You have not taken part, the most important part of his life, you have not been part of it. So what do you mean by they should release him to you after 19 good years? When he needed Pampers, where were you? Is this lady okay at all? Ṣé ń ṣe pé ọmọbìnrin yìí? Come on, man. I don't want to abuse you. I want to be as professional as possible on this particular show. Release him to you for what? For what purpose and reason? The owner of that child, the legal owner of that child, is that uncle. If you are to go to court today, they will never ever give him to you for what? Ṣé o gbádùn? What are you talking about? Ah, let me continue reading. Bóyá mo tún lè rí nǹkan kan mọ́ bọ̀. Can Damilare be finally released to me? Can I have my brother Damilare? I promise to take good care of him in my own little way. May God help me so. Thank you, everyone. God bless every family out there. You are not mentally okay. Jẹ́ n kọ́kọ́ wo comment àwọn èèyàn náà. I ain't got the time to read comments now. I'm going to go through the comments later on. Can I have my brother? Is my blood brother. Can my brother be released to me now after 19 years? Can I have my brother back? Okay. Your update would have been justified, okay, if at all, yeah, the uncle in question was getting any special benefit for this young man in question, and you feel like, oh, do you know what? Okay, let's say for example, this boy was based in the UK and they're giving him child benefit and he's getting incomes, whatever, all the benefits that they used to give to children. Let's say that uncle that used to look after this young man, let's say that he was getting all that benefit. Maybe that would have justified your update.
Because what we would have said, what I would have said here now is, ah, Uncle olè ni yín o. Is it because of the money that you are getting on Damilare? Is that why you don't want to release him? Why is it that you don't want to release Damilare for the sister? Maybe they can see that you are not capable to look after him. Maybe that is why he was not released for yourself. They are hiding something. Mide and Mr. 77 is a number. Why would you? The man in question, the uncle, is not getting any special benefit from the boy. If anything, he has spent his own money looking after the boy. And when you see the way they tí wọ́n ṣe jọ jókòó together, tán ṣe jọ wà, tán ṣe jọ wà, wọ́n look bí ẹni tán jọ ní problem together. Why would he release that child to you? Can you stop telling me to stop? Who are you to tell me what to do on my platform? What do you mean by Dorcas stop? What do you mean by Dorcas stop? A boy that you've never wished happy birthday, but you can wish. Okay, you said that you don't like posting family stuff in public, but you post your own children in public. You do. You post your kids, you post your husband. So what do you mean by I don't like putting my family in the public? That is a complete bull crap. Okay? That is a complete bull crap. What a shameless update. I wouldn't say that you are dating or that you have slept with Sir Shina Peters because I don't have any evidence for that. Anything that I don't have evidence proof for, I'm not going to say it with my mouth. But that update that you put up is a very silly one. And I think you should have at least acknowledged the uncle that looked after that boy for so many years. In such updates, you should have put it there that I also want to appreciate my uncle that has been looking after Damilare for so, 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 so. Ọmọ yẹn look well looked after now. Ṣé orí àmì ìdọ̀tí lára ẹ̀ ni or ó look bí ẹni tó jẹ́ pé kíní? Come on, stop the fuckery. I'm not happy with your update. That update is bull. I call it bull crap. I don't know about anybody else, but everybody is entitled to their own opinion and what have you. But it is very, very, nah, sorry, that update is sickening and it's disgusting. Sorry. Let's continue with this.
Ro nígbà yẹn. For you, what make me to come out at this hour is that you boldly came on social media and say ọmọ tó sọ wípé o bí, ọmọ tó sọ wípé o bí Shina Peters, Ọlọ́run á fi ìyà jẹ. Tó bá rò pé ọjọ́ àárọ̀ ẹ̀ ó sì ń dá báyìí.
You see now, I listened to the video, okay? I listened to the video. I don't know if he actually said ọmọ tí wọ́n sọ pé mo bí. And I'm going to play the video before I finish this show. I'm not too sure if he actually said ọmọ tí wọ́n sọ pé mo bí. But mommy, please ma, whenever you want to release a video like this, okay? Because of the fact that, number one, ẹ mọ̀, bẹ́yìn ṣe wà nísìn, àgbàlagbà lẹ́yìn náà, you are a grandma, and the rest of it, ma. You don't need to ṣépè. There's no need for the èpè. O Ọlọ́run máa fìyà jẹ, o ayé ẹ máa rí báyìí ni, o ó máa ṣe báyìí fún ẹni, ó máa ṣe kinní kan fún ẹni. Ẹ need láti fi, okay, ẹ need láti ti fi èpè kẹ́ tún fi ran bàbá oníbàbà lọ́wọ́. The only thing, because tọ́lọ́run bá fìyà jẹ, okay, you want him to take responsibility for this young man, right? Okay, ẹ tún wá ń ṣépè fún ẹni tó fẹ́ tẹ́ fẹ́ kó wá take responsibility nsìn, yeah, wípé kọ́lọ́run fìyà jẹ. Tọ́lọ́run bá wá fìyà jẹ, how do you want him to take responsibility? Do you understand what I mean? How do you want him to take responsibility? Because ẹni tí ìyà bá ń jẹ, òun gan máa need kíni, òun gan máa need help. So please don't use the word. Ẹ má ṣépè, ẹ má ṣe anything. Just give them straightforward advice.
Kì í ṣe pé yes, we are disappointed in him. We are disappointed in his act. We are disappointed in the fact that he didn't take any responsibility. We are not very happy as a public figure that he is. He is supposed to set good example, but kò ní ìdí èpè. Kò ní láti bá èpè wá. Kọ́ ló ń fìyà jẹ, kó ṣe this, kó ṣe that. No, no, no need for that. Yes, that is the woman that is talking. Ashabi Olorisha. That is her. She's the one talking.
Ní da àwọn ọmọ ẹ ò ní jẹ nínú ìyá ẹ o, but wàá jẹ kékeré nìyí tó jẹ lẹ́yìn ikú Fúnmi Martins, nítorí ìkànnì ẹ.
Except tó bá pè.
Ìwọ lè bọ́ta kó sọ pé ọmọ tán ló bí. That is to say wípé òun sọ pé aṣẹ́wó ni Fúnmi Martins, pé wọ́n kọ́ ló ní oyún Dámiláre. Is that what
Mommy, mommy, he did not say, because I was getting a little bit, I had to go back to the video that he recorded. He didn't say that aṣẹ́wó ni. He did not say that aṣẹ́wó ni. You are the one saying that now that ipò ńgbà tí wọ́n sọ pé ọmọ tó bí, you are saying aṣẹ́wó ni Fúnmi Martins. He did not publicly come out to say, ah, Fúnmi Martins, you aṣẹ́wó ni. No, he didn't say that. Let us get it all straight. When we are talking, we need to make things very, very clear. Okay? Because from the video that you released, okay, some people wọ́n máa gbà lọ. Some people wọ́n ò ní gbà bọ̀. Some people wọ́n máa gbọ́ pé, ẹ sọ pé ọmọ tí wọ́n ní, the statement, I made it very clear that that statement of ọmọ tí wọ́n ní mo bí, it is a very wrong statement. It is a very wrong word to use if at all that child is his biological child, or if we find out that that child belongs to him. But he didn't utter out that, he did not say it out pé, ah, ìyá ẹ̀ o, aṣẹ́wó ni. Do you understand what I mean? So please, don't let us put words into his mouth. Anything tí wọ́n bá sọ síta publicly, ẹ má jẹ́ ká sọ pé okay, wọ́n sọ wípé kò dáa. It's not good. It's not nice. Because àwọn kọ̀ọ̀kan, yeah, some people will actually say that. Some people wọ́n máa gbọ́ nǹkan tẹ́yin sọ mà. Do you understand what I mean? And when they hear some of the things that nǹkan tẹ́yin sọ, mummy, ẹ̀yin ni mo bá wí o, wọ́n á sọ pé okay o, nínú nǹkan tẹ́ ẹ sọ yẹn o. Okay. Wọ́n á máa wá fídíò. Ẹlòmíì ò tiẹ̀ ní bother láti wá fídíò ibi tí Sir Shina Peter tó ti sọ pé bóyá aṣẹ́wó ni. Wọ́n á kàn believe pé okay, pé inside your own video you said it and your video has gone viral. Your video has actually gone viral. Do you understand what I mean? Wọ́n á dẹ̀ pé okay. Ah, okay, Sir Shina Peter ó pè ní aṣẹ́wó. I'm going to play his own video. I'm going to play what he said. Do you understand what I mean? I will play what he said for the general public to listen to on this platform, which a lot of it I disagree with. Dorcas, he said it indirectly in Yoruba. Okay, well, I'm going to play it. I didn't hear it. Bóyá mi ò gbọ́, but mo máa play.
you are trying to say? Pé wọ́n kọ́ ló ní oyún Dámiláre? Shina Peters, jẹ́ kí n máa bẹ́ ẹ ṣí ní díẹ̀díẹ̀. Fúnmi Martins was living at Challenge, níbi tí building tí office Antar Laniyan wà then ní Agége Motor Road, Challenge bus stop, and you struggle your life to get her. She eventually said
Somebody said, Dorcas, you are supporting Sir Shina Peter. Stop the fuckery. I'm not in support of anybody. Gbogbo ẹni tó ń sọ̀rọ̀ pápátá, I'm not in support of them. But when I pass judgment, I pass it fairly. Do you understand what I mean? I'm not going to continue. I'm not going to nail him completely and not point on the rest of them and some of the statements that they are making. Who is going to support the father that has not taken responsibility of a child that he is probably in doubt with, and he refused to do DNA test to find out whether that child belongs to him or not? Did you watch the show from the beginning? I have already criticized him. I have already said what I need to say to him at the beginning of the show. Do you understand what I mean? I did not hear that word. Huh? But tí mo bá ti ń wo show, máa lọ gbọ́ ibi tí Wọ́n ti ṣe interview. Tí mo bá gbọ́ bí tí wọ́n ti sọ bẹ́ẹ̀ indirectly, Yorùbá word, ipò òkè maybe o, bóyá yẹ o, bóyá ó ṣe aṣẹ́wó ni o, bóyá ó ṣe ni o, I will come back to you and make amendment. Màá tún sọ.
You started dating her. By the time you rented that three-bedroom apartment in Iju for her, you know she did not know. Come out and debunk it. Kò mọ̀ tó fi lọ sanwó ilé yẹn. I was working with Highways Video Mart, Àyìnà.
Somebody said indirectly that's what it means. It means, can you tell me what word he used? Or do you want me to wait till I play his own voice? What word was used? Tó fi sọ pé okay, pé aṣẹ́wó ni. Sir Shina Peter has just been ordained a bishop. I will suggest to give a whole matter a title. Ìdààmú Bishop. Ewu tún lẹ́yìn tó ń kọ ẹ.
Rotimi. And we were the one that released Pelumi, the film Funmi Martins did then, that feature Alhaji Agba, Barrister, Shola Sobowale, Antar Laniyan, and a host of others. We were releasing that week that we released that movie. That was the week tó fẹ́ move Funmi Martins lọ sí Ìjú níbi tó rent ilé sí fún nítòsí Ọ̀pá Hotel tó fẹ́ move ẹ̀ lọ. Funmi Martins did not know. Ó ní kí àwọn ọmọ eléré ẹ kí wọ́n gbé truck ńlá kán lọ kó ẹrù ẹ̀ ní challenge yẹn, kán dẹ̀ move ẹ̀ máa bọ̀ níjù. Those guys, àwọn ọmọ ẹ̀ yẹn, wọ́n dé challenge, they did not meet Funmi Martins. Wọ́n ló ti lọ sí Ìdúmọ̀tà.
Now, Sir Shina Peters, if what, listen and listen carefully, I was not there. I'm not going to say what this mommy is saying is the truth. But, ma, if what this mommy is saying is the truth, okay, that you ask them to move Madam Funmi Martins' belongings, you ask them to move it from one place to the, which means that the relationship that you had, okay, with her was a very, very deep one. It wasn't a relationship of one night stand that, you know, that she ended up getting pregnant for you from after a one night stand. And after that, she came to you to say, okay, oh, she's pregnant. That means that you have known all along, okay, that this child belongs to you. Hmm? And instead of you to take responsibility, you refused to. That is if what this mommy is saying is the truth. I cannot say what she's saying is the truth or not. And you yourself cannot say, those of you that you are watching, you cannot say that what she's saying is the truth because you were not there. This is an allegation that is being made by this woman, okay? But whether òótọ́ ni or òótọ́ kọ́, were you physically there? Those of you that you are making comment, were you physically there? What I am saying is, if what she said is the truth, then that means you have known all along that the child belongs to you and you refuse to take responsibility for this young man, which will make you a very, very irresponsible man. Or let us go to this. Ẹ jẹ́ ká tún mú báyìí. Is there something that the mother, I'm talking about the mother of Demilade, Madam the late Funmi Martins, ṣó ní nǹkan kan tí ìyá ẹ̀ tó ṣe fún yín tẹ́ fẹ́ gba ẹ̀san ẹ̀ lára ọmọ ẹ̀? And is it supposed to be like that? You have a problem, if you have a problem with the mother who is now late, ṣé ẹ fẹ́ gba ẹ̀san ẹ̀ lára ọmọ ẹ̀ ni? Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. That is if what this mommy is saying is the truth o. Èmi ò sí ńbẹ̀, mi ò sí ńbẹ̀ ńgbà tó ṣẹlẹ̀ o. Nǹkan tó ń jù sórí social media rìn, òun là ń sọ̀rọ̀ nípa o. I was not there. But tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ni sà, ah, ó kù díẹ̀ káàtó fún yín o. Continue, ma.
This was right in Idumota in my own office with Aina Kushoro.
Ní ọ́fíìsì Àìná Kúṣòro. She was there and sort out sales pẹ̀lú mi nígbà yẹn. I think it was Pẹ̀lúmi part two that comes out then. Àwa náà la release Pẹ̀lúmi 1 and 2. So wọ́n dẹ̀ pé ó ti gbàgbé ni pé orí fóònù ọ́fíìsì tiwa náà pè sí tó fi ń bá Fúnmi Martins sọ̀rọ̀ pé Àníkẹ́, àwọn boys wà ní Àníkẹ́, Àníkẹ́ ló máa ń pè Àníkẹ́, àwọn boys wà ní ẹ̀, ó yá, ó yá, máa lọ lẹ́sìn. You don't even tell her what was on the ground. You did not tell her what was on the ground. Ó dẹ̀ ń bẹ́ẹ̀ kó sọ fún òun ò sọ. After that, nìkan náà àwọn ọmọ iṣẹ́ tí wọ́n pe ọ́fíìsì wa because they know she was with us at Ìdúmọ̀tà for a delay. Tó wá sọ fún pé, ah, mummy, wọ́n ní ká wá gbé yín ni o. Ah, wọ́n ti gbalé o, wọ́n ní ká máa gbé yín bọ̀ níjù. Fúnmi Martins was sweating in my office. She was sweating. Ó dẹ̀ kọjú sí Rótìmí Àìná Kúṣọrọ pé, ẹ wo nǹkan tí bàbá yìí ṣe. Ẹ Rótìmí, ó ti lọ gbalé ṣá, mi ò máa mọ nǹkan kan. Ó ní kó máa gbé mi bọ̀. Bẹ́ẹ̀ ṣe kó ẹrù Fúnmi Martins tẹ kó lọ sí ìjú nìyẹn. Shina Peters, the man tí ó gbalé lọ́wọ́ ẹ̀ ní ìjú, bàbá yẹn lè ti kú sí, but àwọn family ẹ̀ wà láyé. You introduce Funmi Martins to that man as Mrs. Peters. Tí n bá purọ́ mọ́ ẹlẹ́dẹ̀ẹ́ àjẹmíyà, àmọ́ tí mi bá purọ́ mọ́ ẹ, ó máa sunkún gbẹ̀yìn ayé ẹ̀ ni, ó máa sunkún gbẹ̀yìn ayé ẹ̀ ni. You introduce her to that baba. Bàbá yẹn slim báyìí, ọmọ Abẹ́òkúta ni wọ́n. Wọ́n máa ń lọ sí CAC church. Mo sì rántí family yẹn vividly. Ṣé o mọ̀ pàwọn kan wà intelligent adẹ̀ ní wisdom? Ẹ jí mi fún story ìgbà tí wọn ò tí ì bí mi gan, but tí wọ́n sọ fún mi, màá sọ bó ṣe jẹ́. And ó dẹ̀ introduce ẹ̀ sí bàbá yẹn as Mrs. Peters, and you introduce Mide as Mide Peters, right? Wọ́n dẹ̀ kó wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí í gbé. Ìwọ ló ń sanwó ilé yẹn. Gbogbo wa máa ń lọ bẹ̀. We will sleep. Mo lè lo, mo ń lo one month nílé Fúnmi Martins ńgbà yẹn. Màmá mi mọ̀ Àníkẹ́ di méjì lọ́wọ́ mi ni màmá mi máa ń pè most.
Now, did you hear what this mommy said? Okay. Did you hear what this mommy said? According to her, I'm talking about the mommy that is talking. Wọ́n ní wípé àwọn máa ń lọ sílé late Fúnmi Martins. Just a moment, please. Wọ́n láwọn máa ń lọ sílé wọn gbà míì. Àwọn máa ṣe kí ni? Àwọn máa sùn síbẹ̀ for one month. Okay? Àwọn máa ṣe kí ni? Àwọn máa sùn sí ibẹ̀ for one month. Which means that they had a very good, very close relationship. More earlier on, I said, mommy tí wọ́n ń sọ̀rọ̀ yìí, mo ní wípé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ní ṣé àwọn náà ti ṣe kí ni, ṣé àwọn náà ti kó ipa nínú ayé ọmọ yìí rí? Ṣé wọ́n máa ń check on ọmọ yìí? Ìjẹ́ wọ́n ti ṣe nǹkan kan fún ọmọ yìí rí? Ṣé wọ́n ń béèrè ẹ̀? Now, for somebody tó jẹ́ pé o ti ń gbénulé wọn, o ti ń súnúlé wọn for one month, which means that the relationship that you had then is more or less like bóyá bí sisterly relationship, ẹ jọ close, ẹ jọ wà, close. Kò wá yẹ kírú ẹni yẹn kó lọ tán, tírú ẹni náà bá wá lọ tán, Kẹ wá bẹ̀ yẹn jẹ́ or kí nǹkan tó fi sílẹ̀ kẹ́ẹ̀kan abandon ẹ̀. Do you understand the point that I made when I said ṣó ní ipa tí mummy tó ń sọ̀rọ̀ táwọn náà ti take nínú ayé ọmọ tá à ń sọ ẹ̀? There's one comment there that I want to read. Hi Dorcas, I strongly suggest that you do your own investigation before analyzing these two videos from Shina Peters and Funmi Martins' friend. This is what investigating journalism is all about. Fact and not fact. Okay, yeah, ara investigation òun náà là ń ṣe. Nǹkan tán gbé wá. Okay, nǹkan tán gbé wá.
Òun là ń ṣe kí ni? Òun ni à ń sọ̀rọ̀ lé lórí àti nǹkan tá a gbọ́ lọ́wọ́lọ́wọ́. So part of the investigation is what we are doing lórí ìkànnì until we get to the bottom of it, and we will get to the bottom of it. And nobody will stop me from treating this particular ongoing case. Torí tẹ́ jù sórí social media, òun là ń sọ̀rọ̀ nípa.
Nílé mo lè lọ sí location mi. Tí Fúnmi Martins bá lọ sí location ní Kòròdú, ó máa ya ọ̀dọ̀ màmá mi. Á ya ọ̀dọ̀ màmá mi. Á dẹ̀ tún wá every Friday, a máa wá sí Stadium Hotel níbi tó ti ń ṣe show.
Somebody said, do you know how she's coping financially? You know her whole life is. You know how her whole life is. She's based abroad. No matter how she's coping financially, it's not going to be that bad. Láti fún yàn ní bóyá 5,000, 10,000, bóyá, and we're talking about 19 years here, remember? So it doesn't matter how she's coping financially. Like I said to you, the woman that is talking, I know her very well. I have spoken to her so many times. Do you understand? I know her very, very well. Okay? So let's continue. I know her very well.
Lọ́dọ̀ bàbá Ọláìyá, a máa wá síbẹ̀, a máa play, a máa jókòó. Gbogbo bọ́n bá ṣe ń náwó fún ẹ tó bá wà, ìwọ ló máa ra nǹkan tá máa jẹ, nǹkan tó máa tá máa mú, tá máa wà ń bẹ̀ pẹ̀lú Fúnmi Martins, tá dẹ̀ máa enjoy. Shina Peters.
When I say that I know the woman that is talking very, very well, okay, I am not stupid. Although I'm not going to break anything down right now, but when I say I know her very well, I mean I know her very, very well. Like, very well. I know what she can say. I know what she cannot say. I know some of the things she can get involved in. I know some of the things that she cannot get involved in. I know this mommy very well. So without talking too much, ẹ jẹ́ ká máa gbọ́ bó ṣe ń lọ lọ. Ká dẹ̀ máa ṣe kíni, ká dẹ̀ máa ṣe analysis lórí ẹ̀ bó ṣe ń lọ lọ. Voice mommy tó wà lọ́wọ́ mi ó lé ní 50. Do you understand? So don't tell me about, I know her very well. Ohùn wọn dẹ̀ wà lọ́wọ́ mi tó lé ní 50. 50. I know the person that is talking very well. And I'm not judging what she's saying based on what I know about her. Let's continue. Voice wọn tó send fún mi fúnra mi tó send sí mi ni o. Do you understand? Tó send sí mi ni o.
Ayé ẹ̀ búra pé gbogbo nǹkan tó ń dùn mọ́ ẹ nínú báyìí kọ́ ló ń fi pa ẹ́ lẹ́kún. Tí o bá pa irọ́ nǹkan tí mò ń sọ yìí, every Saturday lunch ẹ̀ ìsìnyán ilé Fúnmi Martins ló ti ń jẹ́, òun ló máa gún iyán yẹn. Tó bá ti kúrò ní Stadium Hotel láàárọ̀, ilé Fúnmi Martins tó gbà fún ló ń bọ̀. Ó máa wà nínú ilé, àwa gbogbo wa ti sùn, wàá wà nínú ilé, wa máa sùn. By the time tó bá máa jí, tá bá ti rí pé Fúnmi Martins, ẹ lọ gbé ṣúkaná, ẹ lọ gbé ṣúkaná, àti mọ̀ pé ó ti jí nìyẹn, ó máa gún iyán. Wàá dẹ̀ jẹ iyán pẹ̀lú ẹ̀fọ́. Tí n bá parọ́ mọ́ ẹ, kí Màmá Rainbow náà bọ́ ta, because nǹkan tó máa ń dùn mí lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa ni wípé a máa ń sá sẹ́yìn ìka kan. We don't say the truth. A máa torí pàfẹ́ ṣẹ̀yàn, a wá ṣe Ọlọ́run, a wá ṣe Ọlọ́run, because ìgbà tó ti sọ̀rọ̀ yìí látànà, ibi iṣẹ́ lèmi wà lánàá tí mo ti ń gbọ́, ara mi ń bù mọ́ aṣọ bí n pé bọ́ mi ò lè sọ̀rọ̀ níbi iṣẹ́ tí mo wà, bíi pé kílẹ̀ ti mọ́, mo ṣe iṣẹ́ àárọ̀, mo ṣe talẹ́, kílẹ̀ ti mọ́, kí n ti délé, kí n ti délé. I couldn't talk, ara mi ń bù mọ́ aṣọ. Mo rò pé báyìí náà ó jẹ́ kírú àwọn Màmá Rainbow yẹn ti jáde tán sọ̀rọ̀, irú àwọn tán mọ̀ àǹtálá nìyàn, everybody bọ́ta. Ó sọ wípé ọmọ tán ní òbí, Ọlọ́run á gba ẹ lẹ́nu, àdàbí tí ò bá ń ṣèwọ́ ló ní Dámiláre lọ́ṣẹ́.
That's another statement. That's, I think it's unacceptable. Like we have been singing, tó bá jẹ́ wípé bàbá yẹn sọ pé ọmọ tí wọ́n ní mo bí, and he had doubt in his mind, and He didn't bother to do DNA test. Then it's wrong. Madam, we understand that you are. Please allow us to listen to our voice recording. No, I'm not going to do that. Why would I do that?
Tó bá jẹ́rú Amẹ́ríkà ló wà tó sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, à á ṣe díẹ̀ ní ọmọ yẹn, ọmọ yẹn á dẹ̀ sue ẹ̀ sí court, or kí gbogbo family Fúnmi Martins kọ́ sue ẹ̀ sí court. Ìwọ lẹ́nu láti sọ bẹ́ẹ̀. Oyún Dáre wọ màlónì, kò dẹ̀ sẹ́ni tó lè contest ẹ̀. O introduce ẹ̀ sí baba landlord as Mrs Peters. Gbogbo ibi tó bá ń gbé lọ, Mrs Peters ló ń pè.
Sir Shina Peter, sir. This mommy that is talking, okay, said that wípé àwọn mọ̀ 100% wípé the ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó ń jẹ́ Dámiláre, wọ́n ní wípé ẹ̀yin lẹ ní sà. Wọ́n ní pé ẹ dẹ̀ mọ̀. Do you understand? Wọ́n ní wípé kí ni? Wọ́n ní wípé ẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀yin lẹ ní. Somebody said it's not everybody that is living abroad that is okay. When you are living abroad and you have a child tó ti bóyá ó ti lose ọmọ, whatever, tó ti lose the tó ti kú, tó fọmọ sílẹ̀. We're not talking about money. Who cares about money? Do you think everything is about money? Everything is not about money. Sometimes you can show love, you can show affection. Forget about money. Why do Nigerians believe everything is about money? What I'm saying is, ṣáwọn náà máa ń bọ́mọ ìsọ̀rọ̀, ṣé wọ́n máa ń pè é? Do you understand what I mean? Ṣáwọn náà máa ń ṣe, ṣọ́ máa ń check on the boy in question? Forget about money. And I know she is capable. She is, of course, capable of what? Of saying, but do you know what? Yes. Èló ní 10,000 naira. Èló ní 5,000 naira. That's not what we're talking about. I'm not talking about, oh, ṣé wọ́n ń fún ọmọ yẹn lówó? Ṣé wọ́n ń ṣe this? No. Ṣé wọ́n máa ń pè déédéé? Ṣé wọ́n máa ń check on kí ni ọmọ yẹn? Ṣé wọ́n máa ń check welfare? Ṣé kò ń ṣe pé àwọn náà abandon ẹ̀? As bóyá bí àwọn ṣe jẹ́ grandma sí or bóyá àwọn ṣe jẹ́ mommy sí. Okay, ṣé wọ́n máa ń check on the boy? That is it. And she is abroad. I am sure she can afford to do what? To fún ọmọ náà ní change díẹ̀ díẹ̀ díẹ̀. £10. If you try, if you 19 years ago, tẹ́ bá mú £10, tẹ́ bá ṣe sí èlò èlò ló fẹ́ fún yín. It's just £10. Someone said you need to investigate. Eh, oh no, là ń bi wọ́n bí mà. That is the question we are asking on this platform. We're asking the question. Ṣé àwọn náà, ṣé wọ́n ṣe kí ni as ọ̀rẹ́? Okay, nsìn. Ó pèèyàn lọ́rẹ̀ẹ́. Mo ti explain nǹkan wá ṣẹlẹ̀ sírú ọ̀rẹ́ yẹn. Àní ṣé kí ni ìwọ náà ń ṣe? What impact are you taking as well? So that is it.
Nílé Sami ó mọ̀ nípa Fúnmi Martins. Hòtẹ́ẹ̀ tí Fúnmi Martins, hospital tí Fúnmi Martins bímọ sí, ibẹ̀ náà ló kú sí. Hospital yẹn, ìwọ máa ló mú lọ síbẹ̀. Family clinic tẹ máa ń lò ní, ìwọ máa ló lọ register síbẹ̀ as Mrs Peters. Ìwọ máa ló lọ register. Hospital yẹn náà máa ní Sami náà máa ń lọ. Ìwọ máa ló lọ register síbẹ̀. Ọlọ́run á bí ẹ, Shina Peters. Ó bọ́ sórí social media, òun pe Fúnmi Martins ní aṣẹ́wó, pé ó gbóyún ọmọ àlè fún ẹ, because nígbà tó sọ pé wọ́n ní ọmọ tó bí, wọ́n ní ọmọ tó bí, nítorí pé àwọn family Fúnmi Martins wọ́n tutù gan nínú family ẹ̀. Kò sẹ́ni tí mi ò mọ̀, àti bàbá Dèjì tí Dámiláre wà lọ́dọ̀ ẹ̀ tó tẹ̀lé Fúnmi Martins, àtàbúrò bàbá Dèjì, àti ẹ̀gbọ́n Fúnmi Martins, àti màmá wọn.
I know that we might have some crazy people from the neighboring country. Those ones that are sick in the brain. Someone said, "Dorcas, why are you coming for the woman? This is about the boy. Are you silly? Where have you heard me attack the woman? Did I say that there's anything that she has done wrong? I'm making points. I've never seen you on this platform before. I don't even know who you are. Are you okay in the brain? Did you see me attack the woman?
I am talking as ọ̀rẹ́ ẹni. Àní kí nìkan tí wọ́n gan ṣe fọ́rẹ́ ẹ̀? Kí ló ṣe fọ́mọ ọ̀rẹ́ ẹ̀? Sister ẹni, kí ló ṣe fún? Who is attacking the woman? Ara bẹ́ẹ̀ ṣe máa ń ṣe orí burúkú káàkiri náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ gbádùn. Nobody is attacking her here. I'm only making points. Points tó yẹ kí ẹni tí ó bá lọ́gbọ́n lórí kó point out. Because they are supposed to be close. Do you understand what I mean? The mommy tí wọ́n ń sọ̀rọ̀, they are supposed to be close. She is attacking Sir Shina Peter as an irresponsible man, which we have established. I'm not even going to say he's irresponsible because I don't know if the child belongs to him or not. Now, if tomorrow now we dis wọ́n wá gbọ́ pé ọmọ yẹn kò kí ń ṣe ọmọ Sir Shina Peters, ṣe mọ̀ pé gbogbo anybody tó bá sọ pé is an irresponsible man, kò look after me, ṣe mọ̀ pé gbogbo everybody yẹn, ṣe mọ̀ pé gbogbo wọn ti sick nìyẹn, because in the first place òun kọ́ ló lọ́mọ. That is tó bá jẹ́ pé òun kọ́ ló lọ́mọ. Do you understand what I mean? Do you understand what I mean? Yeah? Tó bá jẹ́ pé òun kọ́ ló lọ́mọ, ṣe mọ̀ pé ẹ máa máa jà fún nǹkan tí ò yẹ kẹ́ ẹ jà fún. Now, a dẹ̀ tún sọ ní òdì kejì wípé ẹ̀yin tẹ́ ẹjọ́ rẹ̀, ẹ̀yin tẹ́ ẹjọ́ wà nínú industry, kí ni nǹkan tẹ́yin náà ṣe gan? Do you understand that as well? So I'm not attacking anybody. I'm not fighting anybody. I'm not blaming anybody. I am only making points based on nǹkan tí mò ń fi etí gbọ́. Tó bá dẹ̀ jẹ́ Sir Shina Peters, àwọn náà ṣe kí ni, àwọn náà ní ọmọ àti sọ as well. It is very, very wrong for him to have abandoned that child for 19 good years. So please, let us hear word.
Wọ́n tutù gan nínú family wọn. Wọ́n tutù, wọ́n gentle, they are so respectful, they are so humble nínú family wọn.
Oh, shut up your mouth.
Ó ṣe mí láàánú fún Mide Martins. Mi ò ní kí mi ò tọrọ kíkí lọ́wọ́ ẹ̀. Because àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ lè ṣe pamọ́. Kẹ́ rántí àwọn kan tí wọ́n wà bold tí wọ́n máa confront yín. Tí wọ́n bá sọ pé kò ń ṣèwọ ló ń tọ́jú Dámiláre látọdún yìí, Mide Martins máa jiyàn. Nítorí ó jẹ́ káyé bí ẹ́ nǹkan tó pa màmá ẹ̀, káyé béèrè lọ́wọ́ ẹ̀. Tí Shina Peters bá bọ́
Now, mọ́mì tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní wípé tí wọ́n bá sọ pé wọ́n kọ́ ló ń look after Demilade, wọ́n ní wípé kí ni wọ́n ní màá jiyàn. Which means that she has never checked on the boy, mommy that is talking. Because tó bá jẹ́ pé àwọn gan check on the boy ni, wọ́n máa mẹ́ni bí tọ́mọ wà àtẹni tó ń look after ẹ̀. It is not her child. It is not her responsibility. But mommy tí wọ́n ń sọ̀rọ̀ as a friend, a good friend. Àwọn gan ò ṣe kíni, àwọn gan ò ṣe dáadáa tó. Ẹ jẹ́ ká máa, tẹ́ bá ti ń rí obvious things, ẹ jẹ́ ká máa point it out. Do you get me? Ẹ jẹ́ ká máa point it out. Ibi tọ́mọ gan wà. Ìgbà táwọn ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé òkè ó ti wà viral lórí social media, ó ti go gaga, ó ti go global, ó ti go crazy. Òun ni mọ́mì tó ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ṣe bọ́ síta. Now, mọ́mì tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, mo sọ fún yín, mo ní mo mọ̀ wọ́n dáadáa. So many controversies that goes on on social media, this mommy that is talking is always part of it. I'm not going to talk here. I'm not ready to talk yet. Ẹ wo ìgbà tí bàbá wa tó ń jẹ́ Sunday Igboho. Ní ìgbà tí Àbíkẹ́ tó ń ṣe show, tó ń sọ̀rọ̀ bàbá wa Sunday Igboho, this mommy called in on the show. And I know what she said. And I know so many other controversies that has gone on on social media that she has gotten involved in. But that is not what we are talking about on this platform today. We are talking about Damilare.
Nǹkan tí mò ń sọ yìí, màá wá túṣu désàlẹ̀ kòkò, màá túṣu dé ọ̀pá road níjù, màá tú iṣu débẹ̀, màá sọ tó bá torí náà gbẹ̀mí mi, torí náà ráyà kìlà sí mi, ìwọ àtọlọ́run ẹ wá jọ máa sọ.
Now, she just made another accusation, calling Sir Shina Peter a killer. Is he a killer? Has he ever killed before? She just made, okay, she just made a very big accusation there. Is he a killer? Has he ever killed before? And nínú ọ̀rọ̀ tán bá ń sọ láti máa mú point, a máa pick point, máa pick point. We have to pick it. A máa pick it. We need to know if Sir Shina Peter is a killer. Mi kan sọ pé bí àwọn tí wọ́n ní ọ̀rọ̀, bí àwọn tí wọ́n ní ọ̀rọ̀ bí ò bá sọ̀rọ̀ wọn lè dá sí, àti wípé bí a ṣe kọ́ ọ̀rọ̀ kó bá. Ah, mọ́mì, Yorùbá yẹn dìbò díẹ̀. Ọ̀rọ̀ yẹn, Yorùbá yẹn dìbò díẹ̀.
Yẹn tó bá wá sọ wípé o ò ní pàtì nínú ayé Olúwadámiláre títí di wákàtí tọmọ yẹn fi jáde sọ̀rọ̀ yìí, máa jiyàn, máa jiyàn. Shina Peters Àkànbí, every Saturday tó bá ti wọlé láàárọ̀ kùtùkùtù láti Stadium Hotel báyìí, ó di alẹ́ kó tó kú.
Judy Queen, I honestly have my reservation about this woman's story is son. I consider it a means of ridiculing the late woman and more like using the situation for her own personal vendetta against Sir Shina Peter. Well, we will find out. We will find out.
Martins, iyán ló ń jẹ ní gbogbo ọ̀sán Saturday, iyán àtọbẹ̀ ẹ̀fọ́ òun ló ń jẹ. Ẹni ẹlẹ́ni dẹ̀ máa gún iyán yẹn ni, ó máa fi odó gún tó máa jẹ, ó máa fi odó gún. Yes, ó adopt Mide Martins, ó fi sí Osu. Shina Peters, àwọn ọmọ Osu tọ́jọ́ rẹ̀ Mide Martins, wọ́n sì wà láyé o, wọ́n.
Why would Sir Shina Peters, why would he adopt Mide Martins, put her in Osun, pay for her education, but abandon his own son or the alleged son of his? Ah, ọ̀rọ̀ yìí rú wa lójú. Ó rú wa lójú, ẹ má fi wá sínú dark. Ẹ lè fi lá wa lẹ́nu kẹ́ ẹ má sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè, kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ já mọ́ tó ń ṣẹlẹ̀ ni. Why adopt Mide Martins? What is going on there? Hmm? And you do what? You abandon somebody that is your own son. Dorcas, you are right. Even me, I told my friend that what is the contribution of all the celebrities, of course, in the life of the boy? Question tá à ń béèrè nìyẹn. Ọ̀rẹ́ yín, ẹni tẹ́ jọ ń ṣe movie, ẹni tẹ́ jọ wà ní industry, kí ni nǹkan tẹ́yin náà ṣe nípa rẹ̀ nígbà tí ọmọ rẹ̀ tó need the help? What help did you render? We know it's not your responsibility, but ṣẹ́yìn náà máa ń ṣe kí ni? Ṣé ẹ máa ń wá ọmọ ẹ̀? Ṣé ẹ béèrè ẹ̀ rí? Ṣé or is it just ìgbà tí Gistlover tó gbé story ẹ̀ síta? Ṣé gbà yẹn lẹ́yìn gan tún tó mọ̀ pé, ah, ọmọ mọ́mì kan tó ń pè ní Fúnmi Martins, ọ̀rẹ́ mi o, ah, ó máa ṣìwà o. Nǹkan tá à ń sọ nìyẹn. We have to balance the equation. We have to balance it. Okay, gbogbo yẹn wà online sìn. Oh, boss lady, we love you. You are a lovely person. Kìnnìkan kìnnìkan, igbá kan àwo kan. Èmi ò ní kú báyìí. Kò sí kú lójú mi lórúkọ Jésù Kristi. Nǹkan wá ṣẹlẹ̀ sọ́tọ̀ olúwẹ̀. Would you just forget about the so-called boss lady sọnù tẹ́ ń pariwo? I'm sure most of you will probably not even remember ẹni tó ń jẹ́ Dorcas. Ẹ̀ kàn wọ́n pé okay, ó ti lọ, ó ti lọ náà nìyẹn, kò sí problem. Ìgbà tó ń bá ọ̀rọ̀ dùn ún sọ, ó dùn ún sọ, ẹni tọ́rọ̀ lè dùn lẹ́nu ẹ̀. Ẹni tí ọ̀rọ̀ tó lè dùn lẹ́nu ẹ̀.
Òun ni gbogbo ẹnikẹ́ni tó ti take responsibility nínú ayé ọmọ yẹn. Gbogbo ẹ̀yin tó kù, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó, ẹ lọ sit down.
Ṣe ń bá ruwa yìí sọ̀rọ̀, máa kọjá àyè ẹ nítorí olórí burúkú ni ẹ. And I am highly disappointed in you, Mide Martins. Tó bá rí mi, má kí mi. Ẹ kì í ríra yín bá sòótọ́ ọ̀rọ̀. Ẹ kàn ń ṣe ọ̀rẹ́ tó jẹ́ pé.
Someone said, Dorcas, you're too concentrated on this woman. Please talk about Shina Peters, Mide, and others, and the boy, blah, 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 blah. We have spoken about them. I am still going to play their video. Ṣé ẹ gbọ́ ni? Kí ló dé tẹ̀yin Nigerians tẹ́ máa ń rush? How many minutes have we been online for? Àti sọ̀rọ̀ tán, we still have time. Everybody ni mo ti fún ní blame tí wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ì máa play video Sir Shina Peter. Mo ì máa play video gbogbo every other person. Mo ti fún Mide Martins ní títí tiẹ̀. Mide Martins ti update about 30 minutes ago. A ti lọ síbẹ̀, a ti kà á dẹ̀ ti point out pé òṣì ló kọ́. Did you not hear that? Are you not concentrating on the show? You see, this is why tẹ́ ṣe máa ń gba òdo ní school. Nǹkan tẹ́ fi máa ń gbòdo ní school nìyẹn. As Nigerians, you will not concentrate on the point that we are making. I am making point on each and every single one, and you are not paying attention. Pay attention to the show. I have, of course, I have replied, I have pointed out on each and every single one of them. Gbogbo wọn ni mo ti fún ní point tiwọn. Gbogbo wọn pátápátá mo ti sọ̀rọ̀. Sir Shina Peter mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀. Do you understand what I mean?
Bí ara yín, ẹ máa ń ṣe competition, ẹ ń bára yín sòótọ́ ọ̀rọ̀ wípé ìwọ lè má tọ́jú Olúwadámiláre.
So Dorcas, what help did you render since you're talking now? Àní wọ́n ti àlọ́ gbádùn, ọmọ ayé dẹ̀ ni ẹ́, ara ẹ̀ ò yá. What help do you want me to render? Do I know them? Do I know Damilare? Do I even know that any Damilare exists anywhere? Or Demilade, Damilare, ṣé mo mọ̀ pé exist anywhere ni? Ṣé bí ìgbà tẹ́ ẹ jù sórí social media la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́? Ní ìgbà tó jẹ́ pé àwọn tó jẹ́ tán close mọ́ family gan, wọ́n sọ̀rọ̀ nípa ọmọ in question. Àwọn tán sọ pé àwọn ti jọ gbénulé for one month rí, wọ́n sọ̀rọ̀ nípa ọmọ in question. Èmi tí mi bá wọn sí ń bẹ̀, mi ṣé mi mọ̀ pé bàbá Shina Peter wípé wọ́n jọ ṣe kí ni, wípé wọ́n bí ọmọ kankan síbi kankan ni. Admin, can you block that person off? That person is from the other neighborhood. Ó kàn wá síbi, ó wá ń distract wa ni. Block that person off, please. The person is not, is not a normal person from this planet. Ẹni yẹn wá from the other nation, ó wá ń distract wa ni. Do you understand what I mean? I don't know any Damilare, no proof, nothing, nothing. We only heard it. We heard it recently. So please let us hear what. We're going to treat it. We were not in the family. I didn't know that Sir Shina Peter even dated Mama Funmi Martins. Story yẹn àwa ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní 2021 ni. Mi tiẹ̀ mọ̀ pọ́n date ara wọn rí. Mi mọ̀ pọ́n bímọ fúnra wọn rí. Hmm?
Dẹ̀ mọ ikú tó pa mọ́mí ẹ̀ o. Ó mọ ikú tó pa mọ́mí ẹ̀. O ò tiẹ̀ rórí kó sọ wípé o fẹ́ ṣe sàárà fún yẹ, o fẹ́ ṣe remembrance màmá ẹ̀, tó mọ̀ wípé gbogbo Nollywood, gbogbo ayé náà máa dìde, náà máa sọ̀rọ̀ àǹdẹ̀, because ìyá èwe ni ìyá ẹ̀. Gbogbo àwọn ọmọ onítíátà kéékèèké nígbà yẹn ló máa kó. September 1963 ní February 1964 lèmi, but ẹ ni mo máa ń lò fún tí mo sì máa ń kúnlẹ̀ fún.
Okay, something about wọn ṣe sàrà fún tó wọn ṣe anything for the mother and blah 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 blah. Mommy, what about you as a friend? Okay, now if I go on your Facebook page now, I know you are gonna say, "Oh, Dorcas is the woman, the woman, the woman you are talking." If I go on the Facebook now, no, the Facebook, you can go back to the last 5 years or on your social media. Ṣá máa rí ọ̀rẹ́ yín tẹ́ pè ní Màmá Mide Martins yìí, ṣá máa rí wọn lórí platform yín wípé baby, bóyá you yourself, you have celebrated her before. Ṣá máa rí wọn bẹ́ẹ̀. Have you also celebrated her before?
Because the way you are talking, you are close, you are more or less like a sister. Ṣàmárì wọn bẹ́ẹ̀. Don't just put the blame on all those other people from outside. We understand the situation that is ongoing, but what part have you yourself? Kí ni nǹkan tó jẹ́ nǹkan tẹ́yin náà ti ṣe fún ọ̀rẹ́ yín rí? Ṣẹ́yin náà ti take responsibility fún ọ̀rẹ́ yín rí? Ìjẹ́ ẹ̀ṣẹ̀ yín ẹ̀ dáadáa? Ṣé ẹ̀ṣẹ̀ yín ọ̀rẹ́ yín dáadáa pé ah, ọ̀rẹ́ yín kan tó kú ńgbà kan, kíní kan kíní kan, ṣé ẹ̀ṣẹ̀ yín ẹ̀ dáadáa? Ṣé ẹ rántí ẹ̀? Is it because of the boy, this boy case that is out now? Ṣé torí ẹ̀ ni ẹ̀yin gangan fúnra ara yín? Ṣé torí ṣé ìjọ tẹ̀yin rántí pókè pé o èèyàn kan wà tó ń jẹ́ Fúnmi Martins tó pass away is ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ blog pókè o, bàbá ẹ̀ ó wà irresponsible, kò look after ọmọ ẹ̀? Ẹ̀yin náà máa mú point yìí o.
She was so shocked níjọ́ tó mọ̀ wípé age mate lèmi àtòun. Ìyá ẹ̀ da, ìyá ẹ̀ da to any length nìyá ẹ̀ da sí. Ìyá ẹ̀ da dé anywhere, gbogbo ọmọ ló ń kó tira, gbogbo èèyàn ló ń tọ́jú, àtọmọdé àtàgbà. Kí ló múrú Gbẹ́ngà Adébóyè yẹn fẹ́ ṣe rẹ̀ léṣe ńgbà tí yẹn kú? Kí ló múrú Yọ̀mí Ògúnmọ́lá tó sì kí ńgbà tí yẹn kú? Kí ló múrú àwa yìí ta fẹ́ commit ńgbà tí yẹn kú? Nítorí pé èèyàn dáadáa ni ìyá ẹ̀. Èèyàn dáadáa òun ni ìyá ẹ̀. Stardom tó dẹ̀ ń lò yìí, it is your mom's stardom. Ọlá ìyá ẹ̀ ló fi ń mí nínú industry yẹn, but kò wá dáa.
Thank you, Jare Mommy Princess for music.
Èmi rò pé wàá ti bọ́ síta, gbogbo social media àti ìjà ni nígbà tí Ṣínà gbẹnu gbọ̀ngbọ̀n bọ́ta pé wọ́n sọ pé ọmọ tóun bí, wọ́n sọ pé ọmọ tóun bí, tó mọ̀ wípé ọmọ ẹ̀ ni, tó mọ̀ wípé ọmọ ẹ̀ ni. Ó ṣàrà àwọn èèyàn wá jọ kó mọ̀, because I was there, fully there. Ó ṣàrán àwọn èèyàn wá jọ kó mọ̀ Dámiláre. Lára àwọn family ẹ̀ mà wá ń gbà yẹn. Mo máa ṣìnà tí ọ̀nkú ẹ̀kọ́ pẹ̀lú àwọn kan tán wá gbà kó mọ Dámiláre. Tí wọ́n wá ń parọ́, gbogbo àwọn ọmọ báǹdẹ wọ́n mà wá ń jọ kó mọ Dámiláre. Tí wọ́n wá ń lanu tó bọ́ síta pé wọ́n sọ pé ọmọ tó bí. Nàìjíríà mà ti di nǹkan míì, because if not, ọmọ yẹn lè sue ẹ sí court, ó lè sue ẹ kí gbèsè ayé ẹ dẹ̀ bàjẹ́, nítorí 100% ó mọ̀.
You said, someone said, I think there's more to it about Dorcas and this woman because you're making an issue as if the woman is part of the family. According to the woman, she's very close to the family. Okay. I don't know why admin is pinning that comment. What are you pinning such comment for? According to the woman, they are like family. They are very close. She used to sleep in their house for 1 month and she used to be so close. So what I just want to know is what was her own impact in this child in question? Ṣé ọmọ yẹn náà, ṣáwọn náà, ṣé wọ́n ṣe kíni, ṣé wọ́n take responsibility kankan lórí ọmọ tó wà ní tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? That is all I am saying. Irú responsibility wo làwọn náà ti take? Hmm? Not that I'm not saying that she should act as if she's the family member or that she should behave as if okay, pé okay o, bóyá ọmọ yẹn responsibility àwọn ni or anything like that, because of course it's not her responsibility. But if she's going to say all what she's saying now, and according to her that she's so close to the family and she loves them so much, blah blah blah, then I think she should have done more. Hmm? I think she should have done a bit more. Ó dẹ̀ lè jẹ́ pé wọ́n ti ṣe, but she is not telling us. You understand what I mean? Ó lè jẹ́ pé mummy tó ń sọ̀rọ̀, ó lè jẹ́ pé wọ́n ṣe, but she has not told us anything yet. If you understand nǹkan tí mò ń sọ.
Olúwa fún mi láyọ̀ Àníkẹ́ Adé, may you continue to rest in the bosom of the Lord.
Ṣé rí pọ́n morúkọ ẹni gan?
Olúwa fún mi láyọ̀ agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀ ni. One man's woman ni Àníkẹ́ Adé tí gbogbo èèyàn dẹ̀ mọ̀. One man's woman, she doesn't double date.
Okay.
She don't even care. Bó ṣe máa máa múra ẹ̀ bí ìyá àgbà nìyẹn. An epitome of
I love the statement she made there. She said she doesn't double date. Well, that she's one man's woman, which means that she was, when she dated Baba Shina, Sir Shina Peters, Which means that she was not with anybody else. She was dating him and him alone. So a tún ti clear point yẹn lẹ́nu nǹkan tí mọ́mì yìí sọ ní o. Ní nǹkan tí mọ́mì yìí sọ ní o. A tún ti clear point ibẹ̀ yẹn náà.
So humble, so respectful, ẹni tó kó gbogbo èèyàn mọ́ra. Ìwọ wá bọ́ sórí social media, Ṣínà, ó ní ọmọ tó sọ pé wọ́n ló bí, ìwọ ló ṣí olórí burúkú oníṣekúṣe, ìwọ ló pa fún mi náà. O mọ̀ lọ́kàn rẹ pé wọ́n ló pa. Àmọ́ tó bá contest eléyìí pẹ̀lú mi, màá tú iṣu dé kòkò dé ọ̀pá róòtẹ̀, màá tú iṣu yẹn débẹ̀ àwọn èèyàn á lè.
Ẹhẹ́n. A ti ń débẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. A ti ń débẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. We are getting there. This is an allegation of murder. This is an allegation of murder. This woman just confirmed to us, the general public, gbogbo wa tá ń wò ń sìn, that Sir Shina Peter murdered, killed the late Funmi Martins. Is that true? Do we have any evidence to back that up? The mommy in question, tó ń sọ̀rọ̀, she spoke confidently that Sir Shina Peters was killed by, I'm sorry, that the late Funmi Martins was killed by Sir Shina Peters. Now we need Sir Shina Peters to speak up. We need him to talk because they have accused him of killing another human. And I doubt it very much, that Sir Shina Peters will be a murderer, okay? Which is another, now I want to do another section by saying, now we are treating the case of a murderer. That Sir Shina Peters will be a murderer and he will be walking free. He will be walking free ní Nigeria. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gan? Kí ni nǹkan tó fà á? Mọ́mì, kí ló fà á tí Sir Shina Peters tí wọ́n fi pa, as you claimed? You are the one that said it, not me. You said it, you said he is a killer, that he was the one that killed her. Kí ni nǹkan tó fà á tẹ́ ẹ ṣe wá keep quiet? Have you reported this to the police? She had a heart disease. It was just a crazy rumor. Dorcas, she didn't refer to murder. It was not a secret. What do you mean by that? Your comment is not clear. Ṣé Sir Shina Peters ló pa late Funmi Martins? A ní láti mọ̀ ká lè bẹ̀rẹ̀ sí ní label wọn as murder. Someone said, "Are you supporting Sir Shina Peters?" We support him for what? Do I know him? Do I know him to be supporting him? Have I ever spoken to him before? Do I know who Sir Shina Peters is? I judge case with my brain. I don't judge case because of nǹkan tí ẹ fẹ́ kí n judge. I'm not going to speak because I'm not going to say things the way you want me to say it. She just did what? She just accused him of being a murderer. Okay, that he killed this woman. Did he? Ah, ẹ jẹ́ ká mọ̀. Sister Moro, how are you?
Burúkú ni ẹ́, èèyàn burúkú. Ọmọ Dámiláre yẹn tó jẹ́ kó máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, kó máa tọ́jú, kó tiẹ̀ má jẹ́ kó níròónú kankan. Ìwọ mi dé, ọmọ tó jẹ́ kó máa gbé gẹ̀gẹ̀ kẹ́ tiẹ̀ má jẹ́ kó ronú, kó má níròónú 1 seconds.
Because irú yìí tó ṣẹlẹ̀ Mide, ṣé wọ́n gbọ́dọ̀ sọ ìjìnlẹ̀ nǹkan tó fa ikú mọ́mì ẹ̀ fún Dámiláre? Ṣé wọ́n gbọ́dọ̀ sọ? Ṣé èyí tẹ́ ṣe yìí kò ní di nǹkan tí ọmọ yẹn máa fi gbọ́?
Okay.
Owó wà ó.
One second. So many different comments there. Yesterday, ìkan nínú yín sọ pé the reason why she died was because wọ́n ká Sir Shina Peters níbi tí wọ́n ti ń bá Mide Martins sùn. Ìgbà tí mummy ẹ̀ wá gbọ́, heart attack yẹn ló pa. Do you have evidence? Any proof? Another person here, èèyàn kan nìyẹn o. Another person here said it was what Sir Shina Peters did that gave Funmi Martins heart attack. What did he do? What did he do? We need to know. Another person said it was said that she was too old, ṣé tún gbọ́, to get pregnant. She died due to childbirth complication. Irọ́ ló pa. Because we heard wípé ọmọ yẹn ó ti ṣe kíni, ó ti pé almost 9 months kó tó di pé yẹ ẹ̀ kú. Ṣé rí pé rọ́lẹ̀ ń pa? Do you understand what I mean? Madam, please tell us once, let us forget. Do you understand what I mean? So we need to know the truth. I'm not going to put a blame on something that I don't have evidence for. Come on, I don't do that. There has been so many different allegations, okay? So we need to find out which one of it is the truth. Do you understand what I mean? So many different rumor. I'm not gonna say, oh, yeah, and tó sọ ṣe ó ní pé ọmọ yẹn was just 41 days nígbà tí ìyá ẹ̀ kú. So which one is the truth? The ones that was really, really bothering everybody, that was getting everybody worried yesterday was, ah, ó bá Mide Martins sùn ní o. Ìgbà tó bá bá Mide Martins sùn ní bàbá Shina Peters wá pè, no wá find out. Bí yẹ ṣe gbé fóònù báyìí, níyẹ wá ní, ah, Shina Peters ó ti pa mí o. Bó ṣe ní heart attack nìyẹn. Nigerians, Nigerians, let us find out the actual truth of the matter before we put any blame on anything. I truly heard the story about Mide and Shina Peters affair many years ago, but that ain't my problem. Okay, another person tún sọ pé okay, pé wọ́n ṣe kíni, wọ́n jọ ń ṣe kíni, wọ́n jọ ń date ara wọn bí ń sìn. Do we know? Do we have evidence for it? Oh, so I'm just going to sit on Facebook and say, ah, Mide Martins, yo, ó bá Sir Shina Peters sùn without having any evidence for it. No, I'm sorry, I don't do that. Do you understand? I don't do my shit like that. Or I'm going to say, oh, Shina Peters, yo, òun àti Mide Martins, wọ́n jọ dóra wọn rí. Mi ò sí ńbẹ̀, I was not there. I don't know. I'm only going by what this mama nǹkan tí wọ́n sọ.
Granny yín kú lòun kàn rí ẹ. Ò tọ́jú ẹ̀. Tí ò bá sírú bàbá Dèjì yẹn láyé ń kọ́, àbí tírú bàbá Dèjì yẹn bá jẹ́rú èèyàn bíi tiẹ̀, Mide, ó lè bọ́ sórí social media kó bú mi, máa tú iṣu yẹn désàlẹ̀ kòkò. Bọ́ sórí social media kó wá contest ẹ̀ pẹ̀lú mi.
Okay, sister mom.
Because it is not good, it is not good. Ìwọ tó jẹ́ kó ti bọ́tà ń sìn, kó ti lálẹ́ Shina Peters pé lẹ́nu yín ẹ sọ wípé wọn ọmọ tán sọ pé ilẹ̀ bí nígbà tẹ́ ẹ mọ̀ wípé.
41 days. Okay, another person said the rumor then was that she died of kidney problems associated with childbirth. That is another story la tún gbọ́ yẹn. We need to establish, we need to know the one. Eléyìí tó jẹ́ kíni, tó jẹ́ òtítọ́ nínú ẹ̀. The boy was almost 2 months old when Funmi Martin passed away. Another one la tún gbọ́ yẹn. So different, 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 different stuff la ti ń gbọ́. Eléyìí tó jẹ́ òtítọ́ níbẹ̀ la ní láti establish.
Ẹbí tó mọ̀ pé wọ́n ló bí Shina Peters 24/7, tó mọ̀ pé wọ́n ló bí, tí gbogbo ayé mọ̀ pé wọ́n ló fún Fúnmi Martins lóyún, tó dẹ̀ mọ̀ pé she's not.
But sir Shina Peters, mummy tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n keep láti máa tẹnu mọ́ sẹ́ wípé ẹ̀yin lẹ bí ọmọ yìí, ọmọkùnrin yìí in question. By the time tẹ́ bá máa ṣe DNA or by the time tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní claim ẹ̀ pé okay, this ọmọ for real belongs to you, we are going to come and stage another show on this platform and ask you the reason why you decided to abandon him for 19 years.
Ìgbà tó need the pampers, ẹ ra pampers fún. And you have money. Do you understand what I mean? You have money. You have a child somewhere. Okay. How can you claim to ever love somebody before? Ẹni yẹn dẹ̀ bí ọmọ fún ẹ. Ó dẹ̀ mọ̀ pé ó bí ọmọ. Ó dẹ̀ mọ̀ pé this ọmọ tó bí belongs to you. And you abandon that child. That makes you very, very heartless. Even if the mother has done something to you, the child has not done anything to you as per se. What was his offense? Kí lọmọ yẹn ṣe? Do you just dislike him or you just don't want to take part in his life? Blah, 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 blah. Why did you abandon him? What is the purpose of the owó tẹ́ ẹ ní tẹ́ ẹ lè fi tọ́jú ọmọ tẹ́ ẹ bí? Ẹ dẹ̀ máa ma ṣe, "I am a celebrity on social media. I am a celebrity, I am a celebrity." Hello, sir. I think you need to talk. You need to talk. You need to speak up. Why did you abandon that child? Knowing fully well that the mother is no more. You are the father and you abandoned him. You left him. You don't want to be part of his life. You don't. What has he done? Is it because pé nítorí pé kò ṣoríire ni? Ọmọ tí ò ṣoríire léni, ó bá dọ̀ ló lè ṣoríire. You don't just throw any child kẹ́kàn jù dànù pé tó bá wùn ẹ́ ní kó ṣe pẹ̀lú ilé ayé ẹ̀, tó bá wù ẹ́ káyé ẹ̀ dáa, tó bá wù ẹ́ káyé ẹ̀ má dáa. Come on, sir. That makes you so, ó ti jẹ́ kẹ́ lose some kind of dignity and self-respect. That somebody like yourself, a public figure, can abandon a whole child. Kò ń ṣọmọ. Èmi bá wò pé bóyá àwọn ọmọkùnrin wọ́n máa ń wá important sáwọn ọkùnrin ni. Ọmọkùnrin for that matter. Why did you deny that child? Why did you fail to take responsibility for 19 good years? Okay, mo ti sọ earlier on nínú show tá à ń ṣe. Mo ti sọ earlier on nínú show tá à ń ṣe. Ẹ tí ẹ you know, ẹ tí ẹ one second. Somebody is sending me something. Let's see what this is. What is it now? What is all this? Please, I don't want any distraction, please. Please don't distract me via inbox. Don't send anything to me anymore. Do you understand what I mean? The same, even tó bá jẹ́ pé obìnrin, because bó ṣe ń ṣẹlẹ̀ nínú ọkùnrin náà ló ń ṣẹlẹ̀ nínú obìnrin. A rí àwọn obìnrin míì tó jẹ́ pé lórí burúkú ni wọ́n tán máa ń abandon àwọn ọmọ wọn náà. Do you understand what I mean? You have other children at home. Now, you have the opportunity. You have the fact that the boy is not living in your house, is not under your roof. Ó wà with somebody else. Kó tiẹ̀ jẹ́ pé ìyàwó yín tó tiẹ̀ wà nínú ilé yín gan, kò tiẹ̀ fẹ́ rí ọmọ gan, kò tiẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe. You have a second choice. To me, Shina Peter should have taken care of the child. Of course, because of the fact that the mother is normal. You had another choice there. The uncle's house. You should have been giving that man some kind of token. Okay, every month. Ah, yes, so kini igba kan, whatever. Okay, tí ẹ ṣe DNA, but you knew that child belongs to you. Every month. Látọjọ́ tán ti bí ọmọ yẹn, mo máa ń fún wọn ní 50 50,000. Ọlọ́run Jésù Kristi ń gbọ́. Àwọn èèyàn bá respect yín nísìnyí báyìí, wọ́n á ní pé à pé what is the kinní kan, wọ́n á ní à ṣebí gbogbo ìgbà tó wà lọ́dọ̀ bàbá yẹn o, wọ́n máa ń fún ní 50 50,000. Kò bá sound better, but just neglecting the child completely is not good. It's not good.
No good at all. Kódà bàbá, ètò ẹ̀ ṣe ń bẹ̀yìn ò dáa. Point tí yín nìyẹn. Ẹ continue, mummy o. Mummy, ẹ continue ma.
The type tó máa ń double date, tó dẹ̀ mọ̀ wípé she was one man's woman nílé ayé ẹ̀. Ó wá sọ, ó wá gbé bọ́ sórí social media, ó wá bọ́ sórí social media, wá gba, "I want this video to go viral, please help me share and share and share." Ó wá bọ́ sórí social media, ó wá ń sọ̀rọ̀. Ìyá Rainbow mà tí kú, ó mà wà láyé tó sì máa pẹ́ láyé. Àǹtàlá níyàn mà sì wà láyé tó máa pẹ́ láyé. Ọmọ wo ló tọ́? Á jẹ́ pé àwọn ọmọ tí Sami bí tó kó wá sílé ẹ̀ ló tọ́. Ṣé èyí tí Clarion Chukwura bí ló tọ́ ni? Bó ṣe sọ pé wọ́n kọ́ ló lóyún Clarion Chukwura ńgbà yẹn náà nìyẹn. Ìwọ dẹ̀ ló disvirgin ẹ̀ nígbà tẹ pàdé ní location Money Power, owó làgbà. Ìwọ ló disvirgin ẹ̀. Bó ṣe ní wọ́n kọ́ ló lóyún ẹ̀ nìyẹn. You know how old she was then. Bó ṣe kọ oyún yẹn nìyẹn táwọn parents ọmọ yẹn gbà tó bí ọmọ. Ṣé èló lówó ẹ nínú upbringing ní Clarence? Clarence, ọmọ tí Clarion Chukwura bí fún ẹ. Èwo torí gbogbo ẹ ni mo mọ̀. Mo close mọ́ Clarion Chukwura, mo close mọ́ Fúnmi Martins. Even èmi gangan lọ́lọ́run lò láti mú àwọn méjèèjì together. And Clarion Chukwura almost run mad níjọ́ tí Fúnmi Martins kú. Èló lówó ẹ nínú ọmọ tí Clarion Chukwura bí fún ẹ? Ìgbà tọmọ yẹn wá ṣoríire, gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń dìnnà yìí náà jọ ẹ. Ìgbà tọmọ yẹn wá ṣoríire tán, tó di ọmọ tán fi ń yangàn, one of the best.
Now, gbogbo yín ṣe gbọ́ nǹkan tí ẹnìkan tún kọ síbẹ̀ yóò ní, according to Google, Funmi Martin died of cardiac arrest due to her heart disease. Ṣe do you see why I'm not putting so much blame or even taking on board some of the things that you are writing? Can you see that? Do you understand what I mean? Because ẹ kàn jẹ wá ti put blame tán. Kò dé dà bẹ́ẹ̀. You don't do things like that. You find out the truth. I'm going to open the phone line. We're going to call him, but hold on. A ṣì ń sọ̀rọ̀ lọ́wọ́. Mommy ṣì ń sọ̀rọ̀ lọ́wọ́.
Musical promoter in the whole Africa. Ó wá ṣẹ̀ṣẹ̀ ń fọwọ́ sọ.
Now, at the beginning of this show, that is why I said always pay attention to the show that you are watching, not just, okay, maybe when we are talking about one particular person, ẹ ti bẹ̀rẹ̀ sí ní nail. No. At the beginning of this show, mo sọ nǹkan kan. Mo ní tó bá jẹ́ wípé ọmọkùnrin tá à ń sọ yìí, mo ní tó bá jẹ́ pé ọmọ yẹn ṣoríire ni, tó bá jẹ́ pé ó jẹ́ èèyàn ńlá bí àwọn tó kù ni, tó bá jẹ́ pé kò ń ṣe pé ó kàn wà less privileged. Mo ní Sir Shina Peter, bóyá wọ́n ṣe DNA, bóyá wọ́n ṣe DNA, mo ní wọ́n máa ṣe kíni, mo ní wọ́n máa look after ọmọ yìí. Did you hear what this woman said just now? Wọ́n sọ̀rọ̀ nípa kinní kan, Sharon Ṣukú, kinní kan Ṣukura or something like that. Wọ́n ní pé ọmọ yẹn ní bàbá wa máa ń ṣe kíni, tó máa ń sáré, tó máa ń sáré, tó máa ń sáré tẹ̀lé wá because wọ́n ṣoríire. Do you understand what I mean? Because wọ́n ṣe kíni, because wọ́n ṣe oríire, because ayé wọn dáa. Don't abandon any child because I know, even sometimes I find it funny. Táwọn parent kọ̀ọ̀kan bá sọ pé o, táwọn parent kọ̀ọ̀kan bá sọ pé o, bóyá ọmọ kan, àwọn máa ń like ọmọ kan ju ọmọ kan lọ. Honestly speaking, I don't know. Again, maybe because of my own upbringing, mi ò lè bí ọmọ kankan kí n like kan ju ẹyọ kan lọ. I cannot. How can I give birth to a child too? Mo wá sọ pé okay, eléyìí, this is one is my favorite. What is there? I don't get it. I don't get it. Mi ò lè bí ọmọ kan kí n love ìkan jù kan lọ. Equal ni, equal ni gbogbo wọn. Clarion Chukwura. Do you understand what I mean? It's not nice. Ọlọ́run ló fún ẹ lọ́mọ. Wàá treat wọn the same. Put them in the same position. Choma, are you people not on the show? Are you people not on the show? Queen Willie and You do. Judy Queen said that's you. Some people do. I didn't know. I didn't know that. I don't know how you can love one child more than the other. I don't know. I don't know. Are you not on the show? Nǹkan tí Mide Martins tó kọ síbẹ̀, mo ti kà níbí already. Ṣó tún ṣe ẹ̀kọ́ mí ní? Mo ti kà already. Nǹkan tó kọ, nǹkan tá a agree pẹ̀lú ńbẹ̀, eléyìí tá a disagree pẹ̀lú ńbẹ̀, mo ti sọ.
Ẹ̀yìn first son ẹ tó pupa báyìí, ilé Fúnmi Martins, gbogbo àwọn ọmọ ẹ tó bí síta, tó bójú wẹ̀yìn, tó ti bí kó tó mì ti Sami, tó bójú wẹ̀yìn wò, ilé Fúnmi Martins ní gbogbo wọn máa wá ń jókòó sí i. Ilé Fúnmi Martins náà ti máa wá ń pàdé ẹ ní every Saturday. Fúnmi Martins ló mú wa àti most of them close, most especially ọkùnrin first son ẹ̀yìn àti daughter ẹ̀ tó máa wá bá ẹ bẹ́ẹ̀. Ó dẹ̀ bọ́ sórí social media gbàgbàgbà, kó tiẹ̀ wá sọ pé ẹ ṣé o, gbogbo ayé o, ẹ màá ṣàtúnṣe bẹ́ẹ̀ o. Kó tiẹ̀ kàn sọ yẹn lásán, kó dẹ̀ padà, kó ní à gbogbo ayé, mo dúpẹ́ o, àti ṣàtúnṣe o, Dámiláre ti wálé o. Kó tiẹ̀ kàn sọ yẹn, kó dẹ̀ panu mọ́. Ó wá lanu gbàǹgbà, ó ní ọmọ tán sọ pé òbí olóòfẹ́ sọ̀rọ̀ tán bá tiẹ̀ gbọ́bẹ̀ sí ẹ lọ́rùn òní
But he did. No, I'm sorry, but the video that I watched, I don't know. Is there another video? He actually did. He said it. He did. He said it, and I'm going to play it now. Mo fẹ́ gbọ́ 10 minutes tó kù bí ilé. I'm going to play it.
sọ kò ní dá fún ẹ tó bá sọ̀rọ̀ sọ̀rọ̀.
Why swearing?
Àwa kan wà tá a máa bọ́ta tiẹ̀.
Mọ́mí mà, abiyamọ ni yín. Ẹ má ṣépè. Èpè tẹ́ ń ṣe yẹn gan is not nice. It's not nice. Ẹ má sọ pé kò ní ṣoríire. Tí ò bá ṣoríire, àwọn ọmọ ẹ̀ ń kọ́? Mọ́mí, tí ò bá ṣoríire, tí bàbá ò bá ṣoríire, báwo làwọn ọmọ ṣe fẹ́ wà òkè? This is one of the topics that we are going to come and treat as well. Those of you tó jẹ́ pé ọkọ tẹ́ bá fẹ́ báyìí pè ní ṣá, ẹ kò máa fún lépè. Táyé ọkọ ẹ bá bàjẹ́, ó ti affect àwọn ọmọ as well. Stop that fucking shit. Stop it. And now, this time around now, this man is not even your husband. Ẹ dẹ̀ tí ń sọ fún pé kò ní ṣoríire. Tí ò bá wá ṣoríire, okay, àwọn ọmọ, okay, well, we take it as okay, kò take responsibility of some children, which is very bad, is disgusting. But ìgbà tẹ́ tún wá sọ pé kò tún wá ní ṣoríire nísinsìnyí, tí ò bá ṣoríire, báwo ló ṣe fẹ́ look after àwọn ọmọ in question? Ẹ má tún fẹ́ pè rán. Ẹ má tún fẹ́ pè rán. I don't like that.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀, má jẹ́ kí ọ̀rọ̀ yẹn tọ́rọ̀ tó bá jẹ́ kó jẹ mọ́ ẹ nínú ẹlẹ́dẹ̀ inú ẹlẹ́dẹ̀ ló máa ń rà mọ́ ni. Bọ́ síta kó wá sọ.
Exactly.
Bọ́ síta kó wá sọ pé wọ́n kọ́ ló ní Dámiláre.
Queen Judy, exactly.
Bó bá dẹ̀ ṣe ti ń sọ yẹn ni kò tó bọ́ síta kó máa sọ̀rọ̀ ọ̀pá aró hòtẹ́ẹ̀lì, ọ̀pá aró hòtẹ́ẹ̀lì níjọ́ Saturday, Friday, Saturday àti Sunday kó tó di pé fún mi ní àtàtàkì.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀? Ní Ọ̀párò Hotel. Kí ló ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀?
Ká tó rush ẹ̀ lọ sí hospital níjọ́ Sunday tá fẹ́ lọ ṣe dedication Dámiláre yìí ni fún mi ó fẹ́ gbé cooler ńlẹ̀ ní lódi àyàmú. Níjọ́ tá fẹ́ lọ ṣe dedication Dámiláre yìí, kó wá bọ́ síta kó wá sọ.
Àti ń débẹ̀ díẹ̀díẹ̀.
Ó ní news kan tí fún mi gbọ́ngbà yẹn tó fi ṣe ah yé tí tátàtà gbé tí ò dẹ̀ survive ẹ̀ kó tó kú lóru Monday mọ́jú Tuesday.
Aṣọ làǹtà o. LPD Couture Collection, aṣọ làǹtà.
Bọ́ síta kó wá sọ.
Now, ibi tán ti accuse wọn of killing òun lélẹ̀ wípé wọ́n gbọ́ news kan. So many of you lẹ ti sọ wípé okay o, news tó gbọ́ ni wípé ah, wọ́n sọ pé wọ́n bá Mide Martins sùn ní o, wọ́n wá gbọ́ news o, nìyẹn wá ní heart attack ló wá kú. Where you there? Ṣe wà ń bẹ̀? Wọn ò tí ì sọ fún wa news tán gbọ́. We don't know what the news is. Some of you are already pointing fingers wípé wọ́n bára wọn sùn. Dodo, are you hearing for sales? I don't understand what you mean. So which news ni wọ́n gbọ́ tó fa ikú late Funmi Martins? We don't know. So until we know nǹkan tó fa News tán gbọ́, we cannot make judgment. Mi ò lè judge anything. Dorcas, the woman knows so much about these people, if I may say. We will find out. She knows so much about a lot of people. The mommy in question, she knows so much about a lot of people. So not just about the family in question. She knows a lot about a lot of people. Yes, the earring is available in stock at LPD Couture. LPD Couture by Lady Polo D. She knows a lot, so many things about a lot of people. Not just the woman in question. Not just Sir Shina Peters.
Ìkànnì ẹ, ó bọ́ sórí social media, ó pé Fúnmi Martins láṣẹ́wó. Ṣó dìgbà tó bá lanu kó sọ pé aṣẹ́wó mà ní ká tó mọ ìtumọ̀ nǹkan tó sọ? Wọ́n sọ pé sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́.
Yes.
Ilé ayé, ilé asán, ilé ayé ó rí fìrìfìrì tọ́lọ́run fi wọ̀n ẹ́ lẹ́yìn tí Fúnmi Martins kú. Tún máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Máa wò ó.
Someone said, we are pointing fingers that he should look after his son. The rest is family story, not our business. Of course, 100%, that is what we're saying, that he's very wrong for not looking after that child for so long. He should start taking responsibility and he should start calling him his son if really and truly he is the biological father of that child. But some of the allegations that were made inside this video, I will not take it on board until I have evidence. We must see proof. Proof. Give us evidence now.
Máa wò ó. Èmi ò gbàdúrà pé kó kú, kó má jèrè nǹkan tó ṣe fún Fúnmi Martins, kó má jèrè ẹ̀ láéláé ni. Ó wá wí tán sọ wípé kán má gbégbá báárà fún, orí ẹ̀ ò dáa. Food mélòó ló rà fún? Diaper mélòó ló rà fún? Aṣọ mélòó ló rà fún? Ó wá ní kán má gbégbá báárà fún. Ó wà láyé bàbá Dèjì ń gbà ṣe ẹ̀ ṣe. Ìwọ lè bọ́ síta pé wọ́n sọ pé ọmọ tó bí, but àwọn yẹn wọ́n gentle gan nu family wọn. Kó jẹ́ lòmíì ní kán da ìgbájúbò ẹ̀, bóyá àwọn yẹn tó súnmọ́ bí Yomi Ògúnmọ́lá tí wọ́n fúnra rẹ̀ dẹ̀ mọ̀, tí wọ́n fúnra rẹ̀ ìwọ ńlanu sọ pé ọmọ tán ló bí, à ó máa yàká o, ó máa yàká o. Nǹkan tí mo ṣe jáde sí ẹ nìyẹn pé ọmọ tán lèmi ni mo bí, ọmọ téèyàn kan sọ pé wọ́n ló bí, àbí ọmọ tí o bí tó mọ̀ pé wọ́n ló ní. Fine, oní kó lọ ṣẹ́yún, ó dẹ̀ wo rẹ̀ pé at this age, kí ló ń fẹ́ ṣẹ́yún fún? Mrs Peters ló pè òun, ìyàwó ẹ̀ ló pè òun, gbogbo ibi tó ń gbé òun lọ, òun ṣe máa ṣẹ́yún.
I don't think to be fair, Shina Peter messed up with the way he approached the situation.
Kò dẹ̀ ṣẹ́yún.
He indirectly called the guy a bastard. Okay.
Kò dẹ̀ ṣẹ́yún, ó dẹ̀ sá fún, ó dẹ̀ tọ́ oyún. Gbogbo wa la mọ̀ pé wọ́n ni bàbá Dámiláre, gbogbo ayé ló mọ̀. Ó dẹ̀ tọ́ oyún, ó tọ́ oyún, ó bímọ. Gbà tó bímọ, wọ́n yọ̀ fún ẹ náà. Ó dẹ̀ ráwọn èèyàn wá ń jọ̀ kó mọ̀. Ó dẹ̀ wá bọ́ síta, ọlọ́mọ tán níwọ̀ ló bí. Ọlọ́run á máa bí ẹ o. Ọlọ́run á bí ẹ, nítorí o mọ̀ wípé one man's woman ní Fúnmi Martins. O dẹ̀ mọ̀ pé wọ́n ni bàbá Dámiláre. Mi ò ní sọ jù yẹn lọ. I am waiting for you to come out and contest it with me. Then I will come and I will dig, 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 dig into another route, another route tó máa fi ba nǹkan jẹ́ fẹ́lòmíì. Wọ ọ̀kà burúkú yàgbàyà, ó wá ní kó má fún lówó. Wọ́n ṣe ní fún lówó ìgbà tó wà láyé bí aláìsí. Ọmọ òkú ayé ní Dámiláre náà. Ọmọ òkú ayé kẹ àtọmọ òkú ọ̀run, àwọn aráyé ló máa ń tọ́.
Sashina Peter is real Abimomawo.
Ìyá rẹpẹtẹ ní Dámiláre nísìn, bàbá rẹpẹtẹ dẹ̀ ló ní. So wá ní kó má ṣàánú ẹ̀.
One second. I'm going to read this. Sir Shina Peters is real Abimomawo. He is a man that does not care about his children. He impregnated Clara Chukwura at age 19 and left the young lady to her faith. And so many of his children out there. That's very disgusting and sad. Dorcas, she has given a couple of witness, but you didn't note them. I did. Did you watch? You are not on the show, sir. I did. If you go and watch the show, I mentioned Yarimbo, I mentioned Antalaniyan, I mentioned all the names. Yemi Ogunmola, gbogbo wọn ni mo ti mention.
So you need to make sure you concentrate on the show. And if you are just joining in the middle, make sure you go back and watch the show in full before you raise accusing fingers. I did. I made mention that wípé wọ́n tún dárúkọ àwọn witness kọ̀ọ̀kan. How much is your shipping to Canada? It depends on the means of shipping. If we are using the post office, the weight of the item, how many items you are buying, or if you're using DHL. So it depends on how many items you are buying, ma.
Rẹ̀ pẹ̀lú àwọn tó máa ṣàánú ẹ̀. Ìkànnì ẹ̀ náà, ìkànnì ẹ̀. Èyí tí Sami bí fún ẹ náà, ṣèbí Texas ń bẹ̀ yẹn, ọ̀dọ̀ èèyàn ló ń gbé náà. Ìkànnì ẹ̀ náà.
Ẹ gbogbo àwọn orúkọ tó ń dárúkọ nìyẹn.
Ìkà.
Màmá yẹn dárúkọ gbogbo àwọn orúkọ yẹn.
Nǹkan tí mo ṣe like Kwam One nìyẹn. Gbogbo àwọn ọmọ ẹ̀ tó bí síta ló wà in their life, tán dẹ̀ kàwé. The same thing Pasuma. Kí ló dé? Ó dẹ̀ bọ́ síta, ó dẹ̀ tún wá ń rubbish òkú ọ̀run. Ìwọ máa lọ ra casket tá fi sí. Ó dẹ̀ ní ọmọ tán sọ pé wọ́n ló bí. Ọlọ́run á gbá ẹ lẹ́nu. But ọkàn ló máa
Sir, mommy tún make mention nǹkan kan tó tún wà very very important, ma. Sir, wọ́n ní wípé casket tí wọ́n fi sin òkú, sir, wọ́n lẹ́yìn lẹ rà. Ẹ gbọ́, ṣóòótọ́ ni? If that is the case, that means pé you have an idea that the boy belongs to you, but you refused to look after that boy. Someone said Kwam One did the same to all his children. What did he do? Did he abandon them? Because she said they are
tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kó lọ́ máa dárí tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. After tó kú, ó máa lọ síbi tá a sísì, ó máa lọ sátàn after tó kú, nítorí ò lè wá ń jọ bẹ́ẹ̀rì ẹ̀, ó fẹ́ wà náà. Àwọn boys sọ fún ẹni pé tó bá yọjú, wọn á nà ẹ́ lánàá bolẹ̀ ni pẹ̀lú nǹkan tó ṣe, pé tó bá yọjú, wọn á nà ẹ́ lánàá bolẹ̀. Nǹkan tó ṣe wá nìyẹn náà, tó jẹ́ pásítà tá ti sí tán ló ṣẹ̀ṣẹ̀ lọ síbi grave ẹ̀. Ìwọ wá ń gbó ẹnu, ó wá bọ́ síta, ọmọ tán níwọ ló bí. Ìyà á jẹ́ o, ìyà ó máa jẹ́ gbogbo ẹ̀yin bàbá burúkú tẹ máa mọ̀ pé ti níyàwó ńlé, tẹ dẹ̀ máa tún máa gbé obìnrin tó wà ń ta gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, tẹ tún máa gbé lọ sọ́dọ̀ àwọn family yín kan lẹ́yìn pé ìyàwó lòun náà, ìyàwó lòun náà, tẹ máa gbé lọ. Obìnrin tó dẹ̀ ti fọkàn ẹ̀ balẹ̀, tó ti ń pè ń yàwó, tó ti ń
According to mommy tó ń sọ̀rọ̀ ẹ̀, according to mommy tó ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní ẹ̀yin ọkùnrin tẹ́ ti níyàwó ńlé, ẹ̀ẹ́dẹ̀ tó máa fẹ́ ìyàwó mi, which means that Baba Sir Shina Peters was married with a woman whilst he was double dating Mama Funmi Martins, late Funmi Martins, according to mommy tó ń sọ̀rọ̀.
Gbé káàkiri. Á ti fọkàn balẹ̀ pé òun ti nọkọ, òun bá sùn, ó protect ara ẹ̀, ó lo condom, ó lo nǹkan kan. Oyún wá délẹ̀, ó ní kó lọ ṣẹ. Ìkàmàní ẹ̀, ó wá bímọ náà tán, ó gbọ̀nà ọ̀run lọ nítorí nǹkan tó tí wọ́n tún ṣe táyé ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ gbọ́.
Nǹkan yẹn la mọ̀.
Tó bá dẹ̀ fẹ́ contest ẹ̀ pẹ̀lú mi, màá wá tú gbogbo ẹ̀ síta.
We don't know that stuff.
Tó jẹ́ pé nǹkan tó pa á nìyẹn, shock yẹn ló pa á. Tí wọ́n wá bọ́ sórí.
Bàbá Sir Shina Peters, wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n bí ọmọ ìtàn, wọ́n ní pé ẹ ṣe nǹkan kan, sà. Wọ́n ní kinní yẹn ló pa ìyá ọmọ in question. This is a very big and serious allegation, sir. Wọ́n ní shock nǹkan tẹ́ ẹ ṣe òun ló pa ìyá ọmọ tó wà in question. Yet you abandon the child. Ń bọ̀, update kan tún ti wọlé. Continue, ma.
Ọmọ tán níwọ̀ ló bí. Ẹlẹ́dàá ọmọ Dámiláre yẹn á fìyà jẹ.
Ọmọ Dámiláre yẹn lọ kọ́ sílẹ̀, ó máa ṣoríire. Ṣèbí bó ṣe ṣe ti Clarion Chukwura nìyẹn, ò rí bọ́mọ yẹn ṣe wà káàkiri all over the world, not mọ́mọ yẹn, all over the world. And you can beat your chest now and call him your son, your son. Ọmọ tó bá dání ti bàbá. Ìgbà tí Clarion Chukwura ń jìyà lórí ọmọ yẹn, tó ń suffer, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ran ní school, ó máa rí. Àmọ́ nísìnyí ó ti dọmọ ẹ̀. Dámiláre náà máa ṣoríire ní gidi gan, ó máa ṣoríire ní gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. I won't stay long. I need to go and clean up and start going to my party. Ó wàá rí bọ́mọ yẹn ṣe máa ṣoríire. Ọmọ yẹn dẹ̀ sì máa gbọ́ tán. Gbogbo ẹ̀ lọ́mọ yẹn sì máa gbọ́. Gbogbo ẹ̀ lọ́mọ yẹn sì máa gbọ́. Wàá dọ̀bálẹ̀ fún báyìí, kò ní gba ẹ̀bẹ̀ ní agbára ti Ọlọ́run. Wàá dọ̀bálẹ̀ báyìí, ọmọ Dámiláre yẹn ò ní gba ẹ̀bẹ̀. Ó wá ní kán má ṣàánú ẹ̀, oníkàwọn èèyàn má ṣàánú ẹ̀. Shina Peters oníkán má ṣàánú ẹ̀, oní wọ́n fi ń tọrọ bárà, tó dẹ̀ mọ̀ gidigidi pé wọ́n ló ní ọmọ yìí, ọlọ́mọ tán ni wọ́n ló bí. It's not good. It's not good when you know you are married to somebody. Why can't you stick to that person? Why must you go and rent a three-bedroom apartment for her in Iju, and you took her even without her knowing? You've paid. She didn't know until that day. Tán wá pack ẹrù wọn ní challenge. And you still took
Now, ẹ rí wípé tí a bá ń sọ̀rọ̀, kò ń ṣe pé ẹni tó ń sọ̀rọ̀ kò ní ọpọlọ. When Mide Martin put up an update earlier on, I said something about why would Mide Martin say that òun fẹ́ gba Damilare right now, nígbà tí òun ṣe pé bóyá anything like owó or anything were involved. Okay, so Gistlover made an update and said that ipe ibo ni ẹ̀gbọ́n, that is Mide Martins, ibo ló forí sí látọjọ́ ẹ̀. She now put it that they're still going to do the contribution for Damilare, and also that information is reaching whoever that is under Gistlover, stated that the uncle that Damilare is living with, ipe uncle yẹn náà wọ́n ṣe kí ni, wọ́n ní tiwọn lára. This is an allegation. I don't know if it's true or not. Wọ́n ní wípé tí uncle yẹn bá ti rí owó báyìí, wọ́n ní ojú wọn máa ń ràn hàn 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 hàn. I don't know if that is true. And then ó went along. Only so the contribution will be strictly to the boy's account, monitored by our representative. Nobody should send any money out until I get the correct account send to send the money to. And then also pé ire. So that is another allegation. And I mentioned that earlier on. Wípé, well, I don't know. Ṣé uncle yẹn ṣán like owó ni or ṣé wọ́n, but somebody that has been looking after somebody for 19 years. I'm sorry, that uncle already earned my respect, whether, money or whatever, because for the past 19 years, nobody has taken any responsibility as far as we are concerned, except the grandma and of course the uncle. So ìyẹn bẹ́yẹn. So màmá tí wọ́n sọ̀rọ̀ yìí sìn, wọ́n ti sọ̀rọ̀ tán. Now, the video that Sir Shina Peters tí wọ́n release that Mama was talking about, Mama that is talking, òun lélẹ̀, ẹ jẹ́ á gbọ́.
Thanking all the concerned people
Both grandma and him.
Even I would like to thank the
Mo ń bọ̀ kí n tó continue. Ẹ jọ̀ọ́, ṣé gbàgbé pé aṣọ ni àwa ń tà. The design that I'm wearing is LPD Couture. Sorry about the fact that mi tètè ṣe ìpolówó ọjà nǹkan tí àwa ń tà ń bì. The design that I'm wearing is LPD Couture. LPD Couture by Lady Polo D. We have it available in many colors, okay? 079 610 11814 is my contact number.
The one that I have on right now is available in other colors. Very affordable, nice, flowy, cape that you can wear out in the summer and of course in this weather as well. It's very nice. This is the back of it. Okay. And I am just shaking ass. I see, baby, shaking ass. So yes, this is LPD Couture Collection. LPD Couture Collection by Lady Polo D. Yes, nǹkan tó mò ń sọ náà nìyẹn. The uncle actually states that wípé wọ́n ti ṣí account fún and that they should pay money into his bank account. So I don't know about that allegation of the uncle liking or loving money, or anything like that. Anyway, let's continue.
Lover that started this
Admin, help me to... Admin, please help me to pin my phone number, please. Admin, for people that want to call in, help me to pin my phone number that handles 6797. Thank you. But let's play this.
issue because I'm no more a kid, for crying out loud. I'm over 60. Wọ́n lágbàlagbà kì í ṣe láńgbáláńgbá. But mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ abiyamọ ayé.
Exactly, Judy Queen, exactly.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ dìde sọ̀rọ̀ yìí, lọ́kùnrin lóbìnrin, tẹ́ fi ìfẹ́ hàn torí
Okay, we have a caller. Hello, ma. Good evening, ma.
Hi, Dorcas. How are you? Happy
Happy Sunday to you, ma.
Can you hear me?
Yes, we can hear you clearly, ma.
Okay. Good morning. Hi, everybody.
Yes, ma.
I'm going to touch 4 points.
Mm.
The first thing is, Mide should just get a chair, sit her damn black behind down, and shut the fuck up. Because regardless, number one, regardless, that is your sibling.
Mm.
The father accepted the child or not, that is a child of your mother, regardless whatever the family situation is.
Deben. Oh, Shada.
She is supposed to have set up.
Mm.
She's supposed to have set up and take care of that child. She's actually supposed to be the mother to that child.
Mm.
She should shut the fuck up and sit her damn black behind down.
Yes. Mm-hmm.
Shameless person. That's number one.
Number one.
Number two, Mr. Shina Peters. Ẹníyàwó lé, ẹ̀ ń dóbò, ẹ gbalé fún, and make a fool of her.
Hmm.
19 motherfucking years. There has to be a reason for you to have stepped away.
Hmm.
And may the Lord forgive you your sins.
Amen.
That's really, really shameful. Number three, Madam Announcer. You know her very well deep down.
Hmm.
She's like a sister to you. Your mother knows her. What impact have you taken in this child's life 19 freaking years?
God bless you. God bless you, ma.
What have you done? Now you said you'll be surprised. Tán bá sọ pé Mide kọ́ ló ń tọ́jú ọmọ yìí. But where were you also in 19 years of this boy's life?
Ah, á dà fún yín, ma. Mo rò bóyá èmi nìkan ni mò ń get it wrong ni.
Who were you? What impact have you taken? We all don't know, but it would be nice to know. But you're supposed to have taken an impact. But she just sister yẹn, Timmy Gale step up.
Mm.
You are supposed to step up. And all those other people in that industry, as much as Funmi Martins was known and big, all of you people shameless on the Nollywood industry.
Mm-hmm.
Shame on you guys. Cover your face and take a walk.
Thank you.
Yeah, you should just shut up.
Mm-hmm.
Number four, which is my own main point. This is a lesson for women. When you subject yourself to be an object of second fiddle to a married man,
Mm-hmm.
why would you be an option and don't be a priority to a man?
Thank you.
What the fuck you doing with a married man?
Hmm.
If you cannot be number one, wallahi tallahi, summa billahi, siti ali Quran, go see any other number in a relationship.
Ah, ẹ bá mi pàtẹ́wọ́, show some love, show some love, show some love. Á dà fún yín.
If you cannot be number In that man's life and be a priority. You should not subject yourself to be an option in any man's life.
Case closed. Case closed.
All these men that will sit down, tó bá sọ pé ẹ oníyàwó lé ọ̀dọ̀ ẹni mò ń wá látàárọ̀ náà, ìrọ̀lẹ́ ni mò ń lọ lọ́dọ̀ ẹ, wọ́n ń gbé ẹ mọ́ra, wọ́n ń gbé ẹ mọ́ra yọ ẹ marry.
Hmm.
Okay, tí o bá tẹ̀ máa tẹ̀lé married man, tó bá kúkú fẹ́ fẹ́ ẹ ipe yẹ̀sì o, ìyàwó á fẹ́ ẹ, á tọrọ ẹ, the whole family, ìyàwó ilé gan á mọ̀. Tó bá yẹ pé polygamous life ń wù ẹ́, ó wù ẹ́ kó ṣorí burúkú dẹ̀ ní polygamous life. I am very sorry. Why would you women subject yourself to that kind of a situation?
Thank you.
Ẹ sọ yín di ẹ ó sọ ilé ẹ di no tell motel. Àwa látàárọ̀ adalẹ́ àlọ́ ilé ẹ̀.
Hmm.
Ìyàwó ilé ẹ̀ ní priority. If you think you're dating a married man is going to leave your wife for you, you are such a stupid fool.
Hmm.
Because you ain't gonna do it. Many married men gan tẹ̀rí títì tẹ̀ ń tẹ̀lé. Ìyàwó ilé gan ló gbẹ̀mí wọn dúró, ẹ kó sì kúrò. Who they are, what they are today, the wife at home made them.
Hmm.
Ìyàwó ilé wọn gan ní okun lé ayé wọn lọ́wọ́, òun ló make wọn.
Hmm.
Ẹ̀yin á wá wà, ẹ máa date this married man, wọ́n á máa jókòó, ẹ̀yin ẹ̀ǹkùlé yín, ní ẹ̀yin ilẹ̀kùnlé yín, ẹ ti ní ìṣó ńbẹ̀ tó ń fa agbádá kọ́ sí.
Hmm.
Wọ́n á wá, wọ́n á láṣọ ńbẹ̀, tó bá ti dé, ẹ̀ ṣe oúnjẹ fún wọn, married man, wọ́n ń kówó sí yín lápò.
Hmm.
Why are you ridiculing yourself?
Hmm.
Why don't you just tẹpá mọ́ṣẹ́ kẹ́ kàwé yín, kẹ́ ní a life, kẹ́ live a life of integrity and respect?
God bless you, ma.
And okay, there was something that Shina Peter said that ọmọ yẹn wá sílé òun níjọ́ kan, Mídé gan ló mú wá.
Hmm. Hmm.
Mídé wọlé, ọmọ yẹn ò wọlé.
What sort of rubbish is there?
There's more to this motherfucking shit.
There is this exactly.
There's more. There's more to this motherfucking shit that they are not saying. All of them should cover their face. They should cover their face. And the husband, it's Mide gan fẹ́. You hear me?
Hmm.
What did you do? What impact does everybody that's surrounded in terms of family, what impact have they taken in this poor boy's life?
Ah, mo rò bóyá èmi ni mi get ẹ̀ ni. Mo ṣáà ń sọ̀rọ̀, wọ́n ṣáà ń ráwọn comment kọ̀ọ̀kan, mo ní àṣẹ ẹ gbádùn.
But it's a fact. But it is a fact.
Ah, come on. You have to come straight up.
What are the contributions? It all boils down, with due respect to the late woman, with due respect to the late woman, it ain't worth the fucking shit for you to be dating a married man.
Hmm.
It ain't worth the shit. To the point of getting pregnant? Are you out of your goddamn fucking mind? For heaven crying out loud. If he got shit to deliver you, I'm meant ìyá ẹ̀, I'm meant ìyá married man ti ṣe. Bóyá ìyá ẹ̀ ṣe èèyàn kan ni tó bá lówó tó fẹ́ ná ẹgbẹ́ owó ẹ̀ kó kick ẹ̀ out. You don't want to be in second fiddle. Why would you be an option?
Hmm. Hmm.
Why? You can be a priority. Why would you be an option? Tọ́n bá ti gbé yín mọ́ra, tán ti kúrọ́ ilé ẹ̀ náà ni mo wà látàárọ̀, ẹ máa sè, ẹ máa sọ, eré ìyàwó ẹ̀ ń ta wà láì hàn bí yàrá ìyá ẹ̀ sọ̀rọ̀ tí ìyàwó ẹ̀ bá wà ń bẹ̀.
Hmm.
Wọ́n máa bá yín sùn lábẹ́ tébù.
Hmm.
Fuck that. Women, learn. Ẹ kàwé yín, ẹ ṣiṣẹ́ yín. It's better to be single and live a life of respect and integrity, a life of class. What the hell is wrong with you? What's wrong with you? Are you fucking desperate to that point?
Hmm.
Òun nìyẹn sìn, back to the last show that you did. Abisoye wá rí i pé okay na Mr. Tokunbo Dáramọ́lá kọ́ ló ní gbogbo nǹkan tóun wò lójú. Ah, ẹ̀yin obìnrin, make una borrow na sense brain o. Èmi ò ní brain tí n tiẹ̀ fẹ́ yá yín kábàá ní máa yá yín díẹ̀.
Hmm.
Make una borrow yourself a brain. Wake up. Wake up. Ẹ ṣiṣẹ́ yín, ẹ lówó yín lọ́wọ́.
Hmm.
Don't put yourself in a situation that you'll be so vulnerable to a married man for that matter.
Exactly. Hmm.
I beg. I beg. It's really a shame. It's a very sad story. It's a very sad story. I'm Ọlọ́run jọ̀ọ́ o, ọlọ́jọ́ èní, I come into the family. I bá wọn settle ẹ̀. I jẹ́ kí n go through. I jẹ́ kí boy yẹn, because it's going to affect this boy emotionally, whatever the reason might be. It's so sad.
Hmm.
It's really sad. It's really sad. It's really sad. I wish all of them good luck.
Thank you very much, ma. Thank you, ma.
I'll talk to you later, Dorcas.
Yes, ma.
Continue having a good show.
Thank ah. Kí ni mo ṣe yẹn? Hello? Hello, good evening.
Good evening.
Yes, ma.
Jọ̀ọ́, mo Fẹ́ contribute díẹ̀ sí ọ̀rọ̀ yẹn ni.
Okay, ma. Go ahead, ma.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Sir Shina Peter wọn
Ma?
Ṣe rí blame Sir Shina Peter kékeré ni.
Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀?
Blame fún mi Mide, fún mi Mide Martins, ọmọ yẹn. Blame ẹ̀ ló pọ̀ jù.
Why did you say so, ma?
Ṣe rí, there is something we call blood.
Yes.
Ṣé láti ìgbà yẹn, ṣé Mide máa sọ pé òun ò tọ́jú àwọn ọmọ òun ni? Ọmọ tí ìyá ẹ̀ bí sílẹ̀ yẹn, òun ni first born Mide.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá mọ̀, kó lọ mọ̀. First born ẹ̀, first child ẹ̀.
Òun ló yẹ kó. Bẹ́ẹ̀ni.
Ṣe rí ẹlòmíì, ẹ̀gbọ́n mi, with the situation tí ìyá ẹ̀ fi ọmọ yẹn lẹ̀, ṣé kò ní feeling ni? Kò ní feeling at all. Ẹ understand?
Bẹ́ẹ̀ni, ma.
Ṣe rí èmi, ẹlòmíì máa wà tẹ́ pé nígbà míì wàá kàn feel àbúrò ẹ̀ adult ni, wàá kàn feel ipò miss ẹ̀. Ṣó kò miss ọmọ yẹn rárá ni? Kò ẹ̀jẹ̀ run vein ẹ̀ ni? Because mi get ẹ̀. Ṣé rí nǹkan tó yẹ pé ó lè mú tó bá sùn, kò ronú ọmọ yẹn, kò fi lálàárí ni? Because kò mi understand. For good 19 years, even gan tó bá fún ní, tó bá fún ní access ọmọ yẹn, ó ní right láti máa sọ pé, "Okay o, at least this amount of money tí mo lè fi máa help ẹ in a month."
Yes. Ọmọ yẹn dẹ̀ confirm pé nígbà tó ń pè wọ́n, wọ́n pa òun tì.
Ó bímọ, ó bímọ. Ṣé rí gbogbo wa tá à ń bímọ yìí, ṣé rí ọmọ tá a bá kọ́kọ́ bí láyé wa, a máa rántí ìyá wa ni straight wípé so ṣé bọ́mọ mi ṣe ń bímọ ni? Òun náà bímọ náà, ṣé kò feed àwọn ọmọ ẹ̀ láti gbà yẹn ni? Ó struggle, but ó later make ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ọmọ yẹn, at least, ah, mi ì mọ orú ẹ̀jẹ̀ tó wà ní ara fún Mide, ọmọ Mide Martins yẹn, mi ì mọ orú ẹ̀jẹ̀ tó ràn
Gbogbo wọn kàn keep láti máa sọ pé there's more to it, there's more to it ni.
Ẹ jẹ́ sọ fún yín, kò sí more to it kankan. Ẹ kí ń wọ fíìmù, àwọn fíìmù míì tẹ́ pé ọmọ kékeré míì, mo máa sọ fún yẹn pé kàkà tó máa fi ṣe òun léṣe kán ṣe, tó máa fi ṣàbúrò òun léṣe kán ṣe òun léṣe.
Ṣe báwọn náà tiẹ̀ máa ń kọ́ wa ní lọ, ṣe báwọn náà fún wa ní Nollywood ọ̀ngàn wò.
There's woman tó sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ sọ fún yín, it's not every one of us la máa ládé orí o. Kò compulsory, it's not everybody. Ṣe understand? Ó kò jẹ́ pé mentality Naija ni. Kò ṣe gbogbo èèyàn ló sọ pé òun ló máa lọ́kọ. Ẹ understand? Ẹlòmíì máa rìn, kò síyàn tó máa rìn tí kò sí perfect. Kò sí ẹlòmíì wish láti lọ́kọ, kò ní, kò lórí ẹ̀ ni. Ẹ understand? So ó ti ṣìrìn nìyẹn. That was then. 90s nìyẹn, a ti wà ní 20s nsìn. Everybody ti ń reason, gbogbo ala ti ń sọ̀rọ̀ sókè. Ẹ understand? But fún mi, Mide Martins mi ní ó ní a lot láti blame jù. Ó fi ṣé òun ò ń celebrate birthday tiẹ̀ ni? Ó ń celebrate birthday ẹ̀ náà. Ó ń celebrate birthday àwọn ọmọ ẹ̀. Kò celebrate àbúrò ẹ̀ rí. Kò ìyá tó bí lọ́mọ gan kò celebrate ẹ̀ rí. So what are we talking of? Fún mi Mide Martins, fún mi Mide Martins ló ní èyí tó pọ̀ jù nínú kínní. There is nothing. At least once in a while, kò ní feeling fọmọ yẹn rárá ni. Feeling ẹ̀ kú ni. Kò like ọmọ yẹn, so ọmọ yẹn ò gbọ́dọ̀ rìn ní àbá yẹn rárá rárá, because kò like ọmọ yẹn. Kò like ọmọ yẹn from day one.
Wọ́n ní Wọ́n ní there's more to it, so we don't know.
There is no more any. Ṣẹ́ni ẹ jẹ́ ìdọ̀gbọ́n fún yín, tó bá tiẹ̀ yẹ pé ó ṣe nǹkan báyẹn fún ìyá ẹ̀, ẹ understand? At least a fẹ́ wò ó pé à jẹ́ kí n gain ní ìyẹn padà in somewhere. No, kò ṣe dáadáa, to say the fact. Èyí tó ṣe yẹn, ó really bad. Òun náà bímọ náà, ó ṣáà look after àwọn ọmọ yẹn, ó ṣáà bímọ méjì bí mẹ́ta. So nǹkan tó fi look after ọmọ yìí, kí ló dé tó ṣe look after àwọn ọmọ yẹn? Ó máa tọ́ wọn papọ̀ ni. Wọ́n wá ní pé ó sì kéré gbà yẹn. Ó kéré kí ni? Ó wà yunifásitì, ọmọ tó wà yunifásitì náà ló kéré. Wọ́n ṣe ọmọ kékeré mọ̀ náà. Aṣáà ti rẹ́ lómi tẹ́ pé òun ló kéré jù ní family. Mummy wọn dẹ̀ máa kú, ó dẹ̀ máa take àwọn tó kù. Even nǹkan àwọn ẹ̀gbọ́n ẹ̀, ó máa brought wọn up. So kán gbàgbé ẹ̀. Fún mi, Mide Martins ló ní fault tó pọ̀ jù.
Ẹ jẹ́ ká gbé other calls káwọn èèyàn lè pè wọlé 2 2 minutes for everybody so that we can get wider suggestion from people. Hello. Hey, hold on, ma. Mo ń bọ̀ kí n gbé yín sí speaker. Hello. Hello. Ah ah. Ẹ dẹ̀ jẹ́ kí gbogbo call bíi 1 million kó end at the same time. Down only. This is a problem that I have with Nigerian. The number that we pin down only.
Hello, good evening. Hello, good evening.
Ìrẹ́ka lẹ́mà.
Ẹ kalẹ́ ma.
Ẹ kú ètò.
Yes, Láti Nigeria.
Ọlọ́run máa fún yín ṣe o.
Thank you, ma.
The point is that àti Mide Martins àti ọkọ ẹ̀, àwọn ni èmi nílò láti bá sọ̀rọ̀.
Yes, ma.
Shina Peters, bó bá lóun ò tọ́jú ọmọ, àìmọye irú ẹ̀ tá a ti rí rí. Tí wọ́n bá bí ọmọ yẹn tí ò ní bàbá, ṣé Mide ò ní tọ́jú àbúrò ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Á tọ́jú ẹ̀ náà. Kò sí nǹkan kan, nothing more to it kankan ò sí ń bẹ̀. Ọmọ lè wà kó má ní bàbá.
Bẹ́ẹ̀ni.
Àìmọye ọmọ bẹ́ẹ̀. Ẹ kinní kan ni ṣe DNA kan ni. Shina Peters kò sí excuse kankan tó lè ní. Ẹ jáfà àwọn ọkùnrin wọ̀nyẹn lẹ̀. Ọmọ Dámiláre yẹn, ó dàbí ìgbà tí Shina pọ̀ náà ni. Wọn nídìí DNA, àrùn ojú ni bí gbogbo wa ṣe ń wò yẹn. Ṣùgbọ́n nígbà tí ò ti tọ́ yẹn, ọlọ́pàá òkè mú yàn sí i.
It's terrible. It's bad.
Mide ní orí ọgbọ́n jẹ́ torí tìyá ẹ̀ nìkan, kó jẹ́ ọlá tìyá ẹ̀, ó yẹ kó tọ́jú ọmọ yẹn. Òun ni ká wá di pé kí ló ṣẹlẹ̀ tóun náà fi pa àbúrò ẹ̀ tì. Kó gbàgbé pa ọ̀rọ̀ Shina Peters ọ̀nà Shina Peters. Òun náà tún lọ́kọ tó dáa, Ọlọ́run gbà fún un. Nítòótọ́ nítòótọ́, orí ìpele orí ọ̀fẹ́ ìyá ẹ̀ lọ́lọ́run fi gbà á ní industry yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe dáadáa tó. Kò ṣe dáadáa tó. Kọ́ bá sọ̀rọ̀ kọ́ pé ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni. Ẹ nítorí tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì.
Ẹlòmíì, bẹ́ẹ̀ni.
Kí wọ́n pè é, kí wọ́n bá sọ̀rọ̀. Kó take up ọ̀rọ̀ àbúrò ẹ̀, ó ti dọ̀rọ̀ àgbáyé sìn.
Bẹ́ẹ̀ni.
Kó take up ẹ̀, kó tọ́jú ẹ̀, kó ṣèwọ̀nba tó bá lè ṣe, bóyá kò mọ́ láì dá tẹ́lẹ̀ ni, ó dẹ̀ ti dọ̀rọ̀ gbangba sí i. Ṣé o wá rí ìwọ ọmọbìnrin Dọ̀káàsì yìí? O ti ń tàn, ò ní tán.
Àmín Jésù.
Gbogbo ẹni tó bá bínú sí ẹ, tó ń lépa ẹ, wọ́n kàgbákò.
Àmín Jésù.
Ọmọ alálùbáríkà ni ẹ. Ọmọ dáadáa ni ẹ.
Thank you, ma. Thank you, ma. Ẹ ṣé, ma.
Ó káre, nǹkan ò ní ṣe ẹ́.
Àmín Jésù. Àmín Jésù.
God bless you.
Thank you very much, ma. Ẹ ṣé, ma. Ẹ ṣé, ma. Mi ò mẹ́ni tó pè yẹn rí o. Wọ́n ṣe ṣàdúrà fún mi. Mo dẹ̀ gbàdúrà. Ẹ jẹ́ máa fàdúrà sí tẹ bá ti ń pè o. Ẹ lọ, ẹ kálẹ́ mà o. Hello ma, ẹ jọ̀ọ́ ẹ bá wa yín volume sílẹ̀ ní background.
Hello.
Hello ma, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o, a fẹ́ dá sí program ni o.
Yes ma, welcome. Thank you for calling.
Yes ma. It's just a few points ní mo kàn fẹ́ try láti contribute.
Yes ma.
The first point will go to Mide Martins. In the sense that wípé bàbá, at the end of the day, ká tẹ̀ wá gbà pé Bàbá ọmọ yẹn.
Ah, à ń gbàdúrà lọ. Yes.
Or bóyá wọ́n ṣe DNA or whatever, bàbá ọmọ yẹn ò ní bàbá. But the fact remains pé ìyá kan náà ló pa ọmọ yẹn àti Lady Mide Martins yìí papọ̀. So wọ́n ní ìyá òkè ìyá ọmọ bàbá ló máa ń ya. That is point number one. Point number two ni pé kí ni ọkọ Mide Martins gangan fún ara ẹ̀, ipa wo ló kó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn? Because according to program or whatever update tó ṣe, kọ́ fún òun ní custody ọmọ 19-year-old man. Ń bọ́ láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, custody ọmọ 19-year-old man. So in the whole issue tó wà lẹ̀, ká tí ẹ jẹ́ ká tí ẹ yọ ọ̀rọ̀, ká yọ ọ̀rọ̀ Shina Peter or no Shina Peter kúrò. Lady Mide Martins yẹn, I think pé òun ló really ní iṣẹ́ láti ṣe, and like I said, ọmọ yẹn ní bàbá, kò ní bàbá, the fact remains pé ìyá kan náà ló bí òun àti ọmọ yẹn. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn pé that lady have a lot of things to do. And the other thing tí mo fẹ́ sọ ni wípé according to nǹkan tẹ́ni this lover sọ, Wọ́n sọ pé uncle ọmọ yẹn ó like owó, ṣe kinní kan, àmọ́ bí òótọ́ ni àbí allege ni.
Bẹ́ẹ̀ni.
But even if it's rumour, the fact remains pé kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe lè like owó tó, lẹ́yìn Ọlọ́run, ẹni yẹn ló kù pẹ̀lú ọmọ yẹn o, àtìgbà tó ti bí ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
So people need to be careful nǹkan tó máa sọ nígbà tó di ọ̀rọ̀ pé wọ́n fẹ́ contribute ọmọ lọ́sẹ̀ wá sọ pé uncle yẹn, wọ́n sọ pé ó like owó. People need to be careful.
Yes, ma. Thank you, ma. Let's pick the next caller, ma. Hello, good evening. Thank you for calling.
Sister Dorcas.
Hello, ẹ kálẹ́ ma o.
Ẹ kálẹ́, ẹ kú ètò.
Yes, ma.
Ẹ wò ó, ó ga, ó lágbára o.
Bẹ́ẹ̀ni, ma. Ẹ bá wa yín volume yẹn sílẹ̀ ní background, ma.
Mi ì tiẹ̀ ṣe, mo ti kúrò níbi tí àwọn èèyàn wà.
Yes, ma.
Ṣé tí gbọ́ mi báyìí?
Wọ́n à ń gbọ́ yín.
Sọ ó lèmi náà máa sọ. Ṣe rí Shina Peters, àwọn ò mọ̀ wọ́n rí. Àyàn òdẹ̀ lè gbèjà wọn. Nídé gangan ló ní fault, òun àtọkọ ẹ̀ àfin. Àwọn náà ní fault because ọmọ yẹn gan, Mide gan ti fi ṣe fíìmù rí. Owó ọmọ yẹn gan ló gbé Mide gan jáde tó gbé dání ní kékeré ńgbà yẹn. Wọ́n fi ṣe fíìmù yẹn, mo ti gbàgbé orúkọ fíìmù yẹn. Wọ́n fi ṣe fíìmù yẹn because èmi máa ń wo gan, mo jẹ like ẹ̀, mo like Mide gan, mo jẹ like mummy ìgbà kan wà láàyè, kọ́lọ́run ṣàkóso àfọ̀hún kẹ́ wọn. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni, ma.
Shina Peters ò ní fault. Ọkùnrin kan bímọ fún anybody, àwọn kan máa ń produce ni. Ṣó ti yé yín? Irú ẹ̀ ni èmi tí mo pè yín jọ́sí ni o, àǹtí Dorcas, tí mo pè yín pàtọ́kọ́ mi, tí mo message yín tẹ̀ padà message mi bọ́ àráyè láti sọ̀rọ̀.
Ó ṣe tẹ́ sọ pé ọkọ yín wà Nàìjíríà tí mo ní kẹ́ ẹ dókó lọ.
Bẹ́ẹ̀ ni, jẹ́
Ó ṣẹ́yìn ni à, mo ti ń wá yín gan-an, mo ti ń wá yín. Ṣé ẹ ti message mi after that time? Ẹ ti message mi after that time?
Mo message yín bọ̀, mo mọ̀ pé ẹ máa ń busy.
Always busy, honestly, honestly.
Pé mo máa pè yín.
Ìyá.
Even though mo fẹ́ ra aṣọ gan lọ́wọ́ yín fún birthday mi. So mo ti wọ̀ pé mo máa pè yín tọkọ pé jẹ́ mo fẹ́ béèrè pé báwo lẹ máa ń ráyè sí àlè ráyè sọ̀rọ̀, màá lè choose àwọn nǹkan tí mo bá fẹ́.
Okay, ma. Orí nọ́mbà eléyìí ni kẹ́ ẹ send message yẹn sí.
Sí, ok, mo ti ní lọ́wọ́, mo ti save yín gan. So Shina Peters ò ní kò lẹ́bi, Mide gangan ló lẹ́bi. Ṣé kó ṣàǹtọ́jú àwọn ọmọ ẹ̀? Kó wá fọmọ yẹn gan ṣe first born, kó máa kó wọn kiri kó jẹ́ mẹ́ta. It's okay. It's okay. Bá àgbàlagbà àbúrò tí mi máa sì sí tí ọmọ yẹn ń gbé lọ́dẹ̀ kò ní ò lẹ́tọ̀ọ́ gan láti mú ọmọ yẹn sọ́dọ̀. Mide lobìnrin, ìgbà tí yẹ̀dẹ̀ kù, òun gan ti tójú bọ́ ńgbà yẹn. Ó ti tójú bọ́ ọ̀nà, òun náà ti dàgbà, kó ṣe pé bóyá kò tójú bọ́, tàwọn sọ pé kò tójú bọ́ o, ọmọ kékeré náà sì lòun náà, ó sì ń struggle ni. She's married then. Ó dà pọ̀ tí ń fẹ́ àfíìsì ọwọ́ ńgbà yẹn, ó ti ń fẹ́. So ó yẹ kó lè mọ ọmọ yẹn sọ́dọ̀ kó take care. So kò ní káyọ̀ máa bú Shina Peters. Shina Peters ti wulẹ̀.
No, a máa blame àwọn náà. Ẹnìkan kọ, ẹ jẹ́ kí n ka nǹkan kan tẹ́nìkan kan síbí. Ẹnìkan sọ pé Dorcas, Sir Shina Peters' wife, Sammy Peter, struggled in the beginning to have a child, which was why Sir Shina Peters was busy tasting water around, thinking his wife might not be able to have one child. Well, if that is the case, that is even more reason why he should have taken responsibility for the child. Because ojú ọmọ ti pọ́n rí, so ó mọ nǹkan tó feel like láti má bímọ on time. More reason why he should have.
Ṣé mọ̀ pé àwọn ọmọ olórin wọn ò ní láárí?
Bẹ́ẹ̀ni. Wọ́n kàn máa ń ṣe yàmàyàmà kiri ni.
Àwọn olórin ò ní láárí. Even though Alhaji Wasiu Ayinde gan, ọ̀gá gbogbo wọn gan, òun gan ń ṣe bẹ́ẹ̀. Ṣé mò ń gbọ́ sì dín náà ọmọ Bísọ́lá Badmus ẹjọ́ mẹ́ta ẹ̀? Bọ̀bà tó ní pé lẹ́yìn yẹn bí ọmọ tó ní pé ọmọ yẹn jọ òun ló claim ọmọ yẹn. Ó dì náà ọmọ Bísọ́lá Badmus àti Bísọ́lá Badmus Wàsíù ló bí wọn fún. Wọ́n kàn yanra wọn lálẹ́ yìí. Yes. Tó gbogbo wọn wọn ò ní láárí. Abákan ojú ọmọ pọ́n Shina Peters lóòótọ́, kò yẹ kó lè deny ọmọ yẹn.
Láíláí.
Ọmọ náà tí ń gbọ́ wọ́n yẹ kó máa gbà á ni.
Bẹ́ẹ̀ni.
But gbogbo wọn wọn ò ní láárí. Olóṣì ni gbogbo wọn. I'm not sorry to say that. Olóṣì ni gbogbo wọn pátápátá. But Mide gangan ló tó àti ló fi ẹ̀jẹ̀ rẹ̀ síta táwọn ayé ti ń fẹnu sí ọ̀rọ̀ ẹ̀. Ó wá lọ sórí Instagram. Kí ló yẹ tó wò sí jáde kó sọ̀rọ̀? Wọ́n lọ ń kọ bullshit sí Instagram. Ta ló ń ṣẹ́? Ẹ ṣe tẹ̀lé àti Dorcas, mo máa pè yín later.
Thank you, ma. Hello, ma.
Ẹ ló ṣẹwà, ẹ kalẹ́ mà.
Yes, ma.
Ṣẹwà, Sister Dorcas.
Hello.
Ṣe rí ọ̀rọ̀ yẹn is a long story. Ó ti pẹ́ gan.
Ṣẹ́rí ẹ̀ ń kàn blame Mide Martins ni.
Okay.
Ọmọ yìí ò jẹ̀bi.
Kí ló dé?
Torí nǹkan tí Shina Peter dá ń bẹ̀ yẹn ló ń lọ. Ṣé nǹkan tí mo ń sọ, ṣé mo pé ìrònú ọmọ tí ìyá ẹ̀ bí gan ló pa ìyá yẹn? Ìrònú ọmọ yẹn gan ló pa ìyá yẹn. Lóòótọ́ ni Shina Peter ń bọ́ ọmọ yẹn sùn. Bóyá nǹkan tó ń bí ọmọ yẹn gan, bóyá nǹkan tó ń dùn gangan.
Ọmọ wo nìyẹn? Hello ma. Hello ma.
Ẹ ló ṣe ń gbọ́ mi.
Yes ma. Ọmọ wo ni Sir Shina Peters bá sùn sà ma?
Mide Martins.
Why tẹ́ sọ bẹ́ẹ̀?
Ọ̀ṣẹ́ mọ̀ pé ìgbà tó wà lágọ̀ọ́ òwòye, Ṣàṣínà ló ń ba ní yíyà yẹn tó jẹ́ pé wọ́n pariwo yẹn síta kó tó di pé yẹ ẹ̀ kú. Kó tó di pé yẹ ẹ̀ kú. So bóyá ìrònú yẹn, bóyá gbogbo nǹkan yẹn gan ló ń dun lady yẹn lọ́kàn ta kàn ń blame ẹ̀.
So
Ó ti yẹ yín, ṣe mọ̀ pé lórí ìròyìn ìgbà yẹn gan, wọ́n ń kárí rúmọ̀sì pé ọmọ yẹn gan kú nígbà yẹn, nígbà tí yẹ ẹ̀ kú tán, pé ọmọ yẹn kú nígbà yẹn.
Ọmọ wo?
Ìyẹn ọmọ tá tó ń pè Dámiláre yẹn, pé ọmọ yẹn kú nígbà yẹn. Nígbà tí ìyá yẹn kú tán, pé ọmọ yẹn kú, pé ìgbà tí ó rí ìtọ́jú pé ọmọ yẹn kú ńgbà yẹn.
Wọ́n tún kárí rumour yẹn náà.
Tó ọ̀rọ̀ Kì í ṣe sórí tó wà lẹ̀, ó ti pẹ́ tó ti wà lẹ̀. The only thing tá a kàn nídìí sí ni pé bọ́n ṣe máa tọ́jú ọmọ yẹn tó máa jẹ́ èèyàn lé ayé kan tá a nídìí nìyẹn. Kan tá a lè ṣe nìyẹn.
One thing that One thing that I don't want to say, ma.
But yes ma.
Nípa ọ̀rọ̀ Mide Martins yẹn.
Bẹ́ẹ̀ ma.
If I don't have any evidence and they don't confirm it themselves pé ah, àwọn bára àwọn sùn o, or tá a rí tangible evidence, mi ò lè sọ pé wọ́n bára wọn sùn.
Ṣé rí ní yíyá yẹn, pépà ló gbé jáde mà.
Wípé wọ́n bára wọn sùn.
Pépà ló gbé jáde. Bẹ́ẹ̀ ni, pépà ló gbé jáde ní yíyá yẹn.
Wípé Mide Martins ó bá Sir Shina Peters sùn.
Pé Ṣàṣínà lọ bá ní school tó lọ bá sùn.
Wọ́n lọ bá a ní school kíyẹ́ ẹ̀ tó kú.
Ó lọ bá ní school, ìgbà yẹn ló wà lágọ̀ọ́ òwòye.
Ṣé yẹn kíyẹ́ ẹ̀ tó kú náà?
Kí ìyá ẹ̀ tó kú nìyẹn. Pépà ló gbé jáde ní yíyà yẹn. Ṣe mo pọ́nrọ̀ tá à ń sọ yìí is over 20 years lọ́rọ̀ tá à ń sọ yìí. Kì í sọ̀rọ̀ yíyà yìí, kì í dẹ̀ sọ̀rọ̀ last year. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Okay. Àtún check yẹn náà.
So ìkọ́nà kọ́kọ́ wa mọ̀ ọ́ ṣe bọ́mọ yẹn ṣe máa rí ìtọ́jú, ìyẹn ló ṣe pàtàkì. Bẹ́ẹ̀ torí pé Ṣínà mọ̀ọ́mọ̀ dìnnà ẹ̀, torí Sami Peter ìyẹn ń kí fún lórí ọmọ tó bí síta ń gbà yẹn, gbogbo ìrònú yẹn ló pa woman yẹn.
Okay. Osha, are you saying that they slept with each other? Èmi ò sí ńbẹ̀, ṣé mo wà ńbẹ̀ ni? Nígbà tí mi ò sí ńbẹ̀ nígbà tó ń bára wọn sùn. Dorcas, why are you talking like this? Come off it. Evidence wo ló fẹ́ rí? Mi ò mọ̀ bóyá wọ́n bára wọn sùn náà. Ṣé màá kọ́ dẹ̀ ni wọ́n bára wọn sùn láì mọ̀ ni? I don't do stuff like that. Èmi ò mọ̀. Osha, are you saying tó ṣàbá ni wọ́n bára wọn sùn, then ẹ jẹ́ ká kó láti ibẹ̀ yẹn dẹ̀. Ṣé wọ́n bára wọn sùn tóòtọ́? Ṣé Shina Peters? Ṣé wọ́n bá Mide Martins sùn? Can somebody confirm? Ẹ bá wa confirm ẹ. Hello, ẹ káalẹ́ mà ó sá o.
Hello.
Hello ma.
Hello, ẹ káalẹ́ o.
Yes ma.
Ẹ jọ̀ọ́, a kò fẹ́ dá sí program ni o. It's just one thing tí mo kàn fẹ́ try láti sọ ni pé the whole case yìí, báwọn èèyàn ṣe ń sọ pé it's something tó gùn tó pọ̀. The only thing I just want to say ni wípé I think it's a lesson that we should all have at the back of our mind. Ìyẹn in the sense wípé mummy tó ṣe show nípa the late Funmi Martins, àwọn mọ̀ rí the story and everything. The question to me ni pé woman yẹn tó ṣe show yẹn àti gbogbo àwọn ẹni tí woman yẹn dárúkọ, níbo ni wọ́n wà until nígbà tí case ọmọ yẹn bọ́ta?
Á dà fún yín, tèmi náà béèrè nìyẹn.
Mélòó nínú wọn ló help ọmọ yẹn?
Á dà fún yín.
So this shows wípé yàtọ̀ sí Shina Peter deny ọmọ, Mide Martins ò tọ́jú ọmọ yẹn.
Mide Martins wọ́n ló bá Shina Peters sùn, èmi ò mọ̀ o, mi ò sí ń bẹ̀ o.
Ṣẹ́rí case pé bí ó bá Shina Peter sùn, I don't know because I'm not there. But the only thing I know is that as at the time tí màmá ẹ̀ kú, that lady was not 15, she should be about 20, 21, because a jọ wà ní Osunu, and we did a candle night fún ìyá ẹ̀ nígbà tí time tí ìyá ẹ̀ kú. So Shina Peter Pastor or not, I don't know. But like I was saying, I think people should have at the back of our mind wípé kò sí ọ̀rẹ́ kankan bìkan, kò dẹ̀ séèyàn kankan bìkan.
Ìwọ ni kó o make sure pé o ò kú, make sure pé o look after rẹ, make sure pé o ò bá yá rẹ jẹ́.
When they are getting something from us or tá bá benefit wọn, because bí woman yẹn ṣe sọ story yẹn, ó sure wípé definitely she knows a lot.
Ó lọ ń jẹun bẹ́ẹ̀, everything, ó ń lo one month àti gbogbo àwọn tó dẹ̀ dárúkọ pé woman yẹn kó mọ́ra. Ta ló ṣe fún ọmọ yẹn tí ò bá ṣe wípé kèsì ọmọ yẹn bọ́ta? Nǹkan tí mo kàn fẹ́ sọ yẹn mà kò jù bẹ́ẹ̀ lọ.
Thank you very much, ma. Ẹhẹ́n. Gẹ́gẹ́ bí àwọn callers ṣe ń sọ, ah, call yẹn wọlé gidi gan ni. Hello. Hello, ẹ kálẹ́ o. Ẹ ní sùúrù, ẹjọ́ àti ìgbéyín sí speaker, mi ò tí ì rí gbé o. Hello, ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ mà.
Kó ètò.
Yes, ma.
Afẹ́dá ṣètò ni o.
Yes, ma, go ahead, ma.
Ṣẹ́sírí tòótọ́ ni fún mi ẹ̀hún Mide Martins ó bá Shina Peter sùn.
Ẹhẹ́n, mi ò sí bẹ́ẹ̀, mi ò mọ̀ o. Well.
Torí gbà yẹn news gbé. Ó dẹ̀ wà news gbé, ó gbé gidi. Ìrònú Shina Peter pẹ̀lú Mide Martins, ìrònú wọn ló pa Fúnmi Martins. Torí then Fúnmi Martins, ẹ̀hún Shina Peter ó hide ọmọ yẹn fúnyàwó ilé ẹ̀. Ó hide ọmọ tó pé 19 lẹ́nìí. Kí lorúkọ ọmọ tó ń sọ̀rọ̀ pẹ̀ yìí?
Démiláre.
Shina Peter ṣe ẹ̀ Dámiláre. Shina Peter hide ọmọ yẹn fúnyàwó ilé ẹ̀ gbà yẹn. So during that time ló ká Mide Martins tí Shina Peter ń bá sùn. Shina Peter bá ọmọ ẹ̀ sùn.
Well.
Blood pressure ló pa because of nǹkan tó story Fúnmi Martins. Mide Martins ló pààyẹ́ òun àti Shina Peter. Àwọn ọlọ́pàá yẹ bóyá conscience yẹn ni ò jẹ́ kí Mide Martins lè súnmọ́ ọmọ yẹn. Conscience yẹn ó ń follow ẹ̀, kò jẹ́ kó lè súnmọ́ ọmọ yẹn, kò jẹ́ kó lè tọ́jú ọ. Bóyá tó bá ti rọ́ ọmọ yẹn, ó rántí yẹ ẹ̀ torí ó wà ó ń contribute sí kú yẹ ẹ. Máa bẹ́tò lọ, ó contribute sí kú yẹ ẹ̀.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, mi ò mọ̀, mi ò sí bẹ́ẹ̀ o, but allegation ni mà.
Nígbà yẹn pépà gbé, ó lọ everywhere, ó go viral ní time tí kinní yẹn ṣẹlẹ̀, torí Mide Martins kò kéré, kò kéré rárá rárá gbà yẹn. Kò kéré. Ẹ̀hún ọkọ ẹ̀ tó dẹ̀ fẹ́ yìí àtìsí ọwọ́ pa yẹ ẹ̀ ni. Pa yẹ ẹ̀ ni tó ó ṣe ó ń dọ̀kọ̀ ẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ṣé PA Mama Martins òun ni ọkọ tí Mide Martins ń fẹ́ yìí?
Ọkọ Mide Martins, yes, àtìsí ọwọ́ pa Fúnmi Martins ni.
Ah, ah.
Fúnmi Martins ni.
Ah, ó lè, okay.
Gbogbo táìmù yẹn ó ti ń ṣe double date, ó ń fẹ́ bàbá, ó ń fọkọ yẹ ẹ̀ torí ọkọ yẹ ẹ̀ ó ń ṣe secretly ni, ọkọ yẹ ẹ̀ ń jíyẹ ẹsẹ̀ sí kọ́nà ni. Secretly ni, torí ìyàwó ilé ò gbọdọ̀ mọ̀.
Okay, kò burú, ẹ já gbé next caller ma.
Ẹgbẹ́.
Thank you, ma.
Òun ló pààyẹ.
Okay. Well, àwọn tó ń pè náà sọ bẹ́ẹ̀. I didn't make that accusation. And I will never make such accusation. Hello, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ sá o.
Yeah, well, èmi kàn fẹ́ sọ pé tó bá ní newspaper gbé, gbogbo alamọ bí àwọn newspaper Nàìjíríà ṣe rí. A mọ̀ pé most of them wọn kì í wà truthful pẹ̀lú news wọn. So we cannot really ascertain pé Mide Martins bá Shina Peters. I just want to rule that out. Because a fẹ́ sọ ní Shina Mide Martins gangan, gbogbo alamọ̀ pé olórin látayébáyé làwọn olórin ti máa ń perch kiri. Perchers ni wọ́n bọ́dé bí wọ́n á níyàwó bọ́dé bẹ̀rẹ̀ wọ́n á fún yàn lóyún. Bọ̀ kí ló máa mú Mide fúnra ẹ̀ kó má lè tọ́jú ọmọ ìyá ẹ̀? Ṣe bá ní ọmọ ìyá rọ ni? Má kó ọmọ ìyá rọ náà. So kí ló máa mú tó máa kọ̀ pa ọmọ ìyá ẹ̀ sí for 19 good years? So that's the way I see it. I don't know why she will just àtòun àtọkọ ẹ̀, ìkan tó bá fẹ́ lọ́kọ ẹ̀ máa bá fẹ́. Gbogbo alámọ̀ pé obìnrin ló nílé ńgbà míì. Most times obìnrin ló nílé. So tó bá gbé ọmọ ìyá ẹ̀ wá, ọkọ ẹ̀ ò ní ní kó gbọ́mọ yẹn jáde náà. Kò ní ní kó gbọ́mọ yẹn jáde.
Taking into account the fact that he was the PA, ó yẹ kó tún ti get more involved as well.
Exactly. So nǹkan tí mi fẹ́ sọ sí nìyẹn. Ṣé wẹ́n máa bí tò lọ.
Thank you, ma'am. Hello, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ o.
Thank you very much for calling.
A fẹ́ bá yín dá sọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ọkùnrin.
Ẹ ṣí ọkùnrin tẹ́ ẹ tí ẹ pè wọlé. Àwọn obìnrin kó má jóbìnrin nìkan. Ẹ̀yin ọkùnrin, ẹ bá wa pè jàre. Ẹ bá wa pè jàre, ẹ̀yin ọkùnrin. Thank you, sir.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, orí ọkùnrin ló dá lé. Ọ̀rẹ́ Fúnmi Martins tó pè tí gbogbo wa ń blame pé ibo ló wà in the last 19 years, àmọ́ bó ṣe ń live, àmọ́ irú bùkátà tóun náà ń gbé nílé ara ẹ̀.
Ẹ wọ aṣọ ní kẹra o.
Kìdẹ̀ ń ṣòun nìkan, according to the story pé àwọn wà pẹ̀lú Fúnmi Martins, àwọn kan ti jólóògbé, àwọn kan sì wà láyé. But now, ẹ bá ká really blame woman yẹn, ó lè má ní agbára láti ṣe, ó dẹ̀ lè ti ṣe, kò ní láti wá sórí rédíò àbórí tẹlifíṣàn pé òun ṣe nǹkan báyìí nígbà báyìí báyìí. Ṣé nǹkan tí mo sọ yé yín? So, but ó tú a lot of àṣírí tó jẹ́ ó
Ẹ má gbàgbé kẹ́ ra aṣọ ẹ jọ̀ọ́. Continue, sir. Continue, sir.
Yeah, so ó tú, ó tan ìmọ́lẹ̀ sáwọn kankan tó ṣókùnkùn nípa relationship yẹn. Ṣé wá rí àwọn méjì tá a máa blame lórí ọ̀rọ̀ yẹn, èèyàn mẹ́ta la ní láti blame lórí ọ̀rọ̀ yẹn. Tó ní ẹ̀bi tó pọ̀ jù ń bẹ̀ ìsúnmi Mide Martins. Ó gbàgbé orísun ẹ̀ bá ṣe máa pè é nìyẹn. Wọn no matter nǹkan tí ò bá ṣẹlẹ̀ láàrin òun àti Shina Peters, ó yẹ kó fi ọlá ìkúnlẹ̀ ìyá ẹ̀ ní lórí àti lórí ọmọ yẹn. Ó gbàgbé gbogbo nǹkan tí ò bá ṣe, ó take care responsibility ọmọ yẹn, kó rí gẹ́gẹ́ bí first born ẹ̀, gẹ́gẹ́ bí gbogbo àwọn èèyàn ṣe sọ. Ṣé wàá rí, Ọlọ́run náà ló mú kí gbogbo ẹ̀ rí báyìí, kí àwọn nǹkan kan sì lè fojú wọn síta ni tó jẹ́ kí gbogbo ẹ̀ rí báyìí. But now, ẹ jẹ́ ká padà sórí Shina Peters.
Hello daddy, hello daddy, torí wípé ẹ jẹ́ ọkùnrin, ẹ jọ̀ọ́ sà. Torí wípé ẹ jẹ́ ọkùnrin tẹ́ ẹ dẹ̀ ń pè. Kí ló dé tẹ́ ẹ sọ wípé ẹ̀gbọ́n yẹn nìkan put the blame on? As ọkùnrin, would you abandon your child like that? If to ẹ put ara yín sínú position pé bóyá ẹ kàn pé bóyá ẹ fún yàn kan lóyún.
Orí Shina Peters ni mò ń lọ báyìí.
Okay, á dáa fún yín sà. Okay mo.
Ṣé nǹkan tí mo sọ ń gbọ́dọ̀ ní grandfather ẹni tó ní ẹ̀bí, ó ní bàbá bàbá ẹni tó ní ẹ̀bí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Ìka èèyàn ni kẹ́ni má níbẹ̀ ni, because gẹ́gẹ́ bí public figure, ọmọ Clara Chukwuna tó sọ yìí, mo mọ̀ one on one. Èèyàn tí mo ti bá sunun lẹ́kan náà rí ní Allen Avenue ìgbà tí ìyá ẹ̀ lọ fẹ́ lòmíì, ṣé ọmọ tí mo mọ̀ ni.
Ah.
Now, I don't know nǹkan tó ń ṣe àwa ọkùnrin tí a kì í lè put us wa together. Well, ó ti ṣàṣìṣe, ó ti fúnyàn lóyún, ó ti bímọ. If tó bá ti mọ̀ pọ́ mọ ẹni, come out kó ṣojúṣe ẹ. But nígbà tí kò lè ṣojúṣe ẹ, and kìdẹ̀ ń ṣe yẹn nìkan, èyí tá a rí là ń sọ.
Funny.
Àwọn tó ti bí before gbà wọn kan tó tọ́jú wọn? That's the question. According to that story, ń sìn wọ́n ní àwọn méjì kan ń wá wá sílé Fúnmi Martins nígbà tó jẹ́ àwọn ọmọ tó bí síta, ṣó tọ́jú wọn? Then ìyàwó tí Shina Peters fẹ́ sílé, òun náà ó kù díẹ̀ káàtó. Ó ti mọ irú èèyàn tọkọ ẹ jẹ́. Mo wo interview ẹ̀ kan tó grant nígbà kan, tó ní ẹ ọkọ òun lè ṣe anything tó bá wùn ún papọ̀, tó bá ti délé kó jẹ́ kó rí ẹ̀ pé. Mo wo interview yẹn. Obìnrin yẹn náà pẹ̀lú ẹni tó jẹ́ kí Shina Peters ṣe gbogbo àṣìṣe tó ṣe. Ọ̀pẹ ti dáràn, ó ti dáràn, then ẹ take responsibility. Wọ́n tó ju ọmọ tó pọ́n kó tó bímọ fún wọ́n neglect ọmọ yẹn.
Ah ah.
Kí ni ò bá àjẹ́ ṣé ọmọ nǹkan tọ́mọ yẹn máa dì lẹ́yìn ọ̀la ni?
Ọlá.
Ẹ wá gbá, ẹ wá kágbádá sọ́rùn, ẹ kó kíní, ẹ máa lẹ fẹ́ celebrate ẹ. Ó yẹ kí Shina Peters kó dáwọ́ bojú. In fact, ó kóra ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8 láti má lè gbé ti ọmọ yẹn àtàwọn ọmọ tó kù. Tó kọ́ ọmọ yẹn nìkan la rí tà ń sọ o. Ṣọmọ yẹn nìkan ló bí síta ni? Ṣó tọ́jú àwọn yòókù? Tó fúnra rẹ̀ kó jáde, ó pe ọ̀dọ̀ sínú àti àrònú ẹ̀. Bẹ́ẹ̀ ni ṣàtúnṣe.
Thank you, ma. Ẹ ṣé gan sir o.
Ọkọ tó fẹ́ dá fọmọ yẹn, mo pẹ̀lú àwọn èèyàn kọ́ continue kọ́ da fún kọ́ da fún kọ́mọ yẹn tó ti nǹkan tó fẹ́ dìbì kọ́ sọ nǹkan tó fẹ́ sọ ni kò ní nǹkan kan ṣe.
Ẹ ṣé gan sir. Thank you, sir.
Èèyàn tí kò ṣe nǹkan for the past 19 years, ilé ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe nǹkan, kí ló dẹ̀ fẹ́ ṣe ń sìn tó fẹ́ bà? Tó bá kọ̀ ṣe ń sìn, àfikún ni,
Ọ̀rọ̀ lẹ sọ. Thank you, sir. Ẹ jẹ́ ká tún gbé call ẹlòmíì.
àfikún ní anything tó bá ṣe fọmọ yẹn ń sìn gbogbo ìgbà tó
Ká máa ṣe ní rébété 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 kí àwọn ènìyàn kan lè ráyè pè wọlé.
nílé ayé ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tó, yeah, gbogbo ìgbà tó
Ẹ jẹ́ ká gbé call ẹlòmíì mà. Sir.
yeah, no problem.
Yes, sir.
So ìbùkún lọ́rùn wa lọ. Shina Peters should be blamed. Bàbá burúkú ni, kì í ṣe bàbá rẹ̀.
Thank ẹ ṣé sir.
Thank you. Yeah.
Hello láti New Jersey.
Ọlọ́run wa lọ. Shina Peters should be blamed. Bàbá burúkú.
Hello.
Hello, láti New Jersey, ẹ jẹ́ gbé volume wálẹ̀ mà. I'll call you back, Òòṣà.
Ẹ kú ètò máa.
Ẹ ṣé, uncle. Ẹ alẹ́ yẹn, ọkùnrin ní kẹ́ ẹ pè wọlé. Ẹ ṣé sà. Ẹ jọ, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Láti Amẹ́ríkà ni mo ti ń pè.
Ẹ ṣé sà, bẹ́ẹ̀ ni.
Ṣé rí ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́, bí mo dẹ̀ ṣe ń wò. Mide Martins, wàhálà wà lọ́rùn ẹ̀ gan.
Why tẹ́ sọ bẹ́ẹ̀ sà?
Ṣé ń gbọ́ mi? Ṣé rí ẹni tó jẹ́ ọkọ Mide Martins, PA màmá Mide Martins. But bí PA yẹn dẹ̀ ṣe wà, ó mọ̀ wípé Mide Martins, báwọn èèyàn ṣe ń sọ ọ́ sìn pé Shina Peters ti bá Mide Martins sùn. PA yẹn tó jọ́kọ Mide Martins máa mọ̀. Ṣé ẹ get mi? So báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí Mide Martins mú ọmọ ìyá ẹ̀ tó jẹ́ ẹni tó ti bá, tó jẹ́ pé Shina Peters ti bá Mide Martins sùn, tó jẹ́ ìyàwó ẹ̀, kó wá mú ọmọ ẹ̀ sínú ilé? The more tí ọkọ Mide bá ṣe ń rí ọmọ yẹn, á máa rántí Shina Peters. Ó máa jẹ́ threat fún ọkọ Mide Martins nínú ilé, I mean Mide Martins nínú ilé. Ṣóyè yín sìn? So Mide náà dẹ̀ rèé, á máa wò pé òun ò fẹ́ wàhálà fọ́kọ òun. So ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn, káwọn èèyàn gbé wò sọ́tún, kán gbé wò sósì, because èèyàn ò lè máa wo ẹni tí ó ti bá ìyàwó ẹ̀sùn rí kó máa wo ọmọ ẹ̀ nínú ilé. Ṣẹ̀mù tó jọkùnrin, ẹ jẹ́ ká sílẹ̀ wò káwọn èèyàn kan tún dá sórí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé sà o, ẹ ṣé sà o.
Mìdé náà ní fault. But bí ó ṣe dá sọ̀rọ̀ ọmọ yẹn, ó kù díẹ̀ káàtó.
Ẹ ṣé sà.
Lọ́dọ̀ tèmi. So nǹkan tèmi fẹ́ dá sínú yẹn ṣá.
Thank you, sir.
Kẹjẹ káwọn èèyàn tún wò lórí ọ̀rọ̀.
Thank you, sir. Kí fídíò yìí kó tó parí, a gbúdọ̀ pe òòṣà padà. Torí òòṣà sọ pé òun ti ń pè, òun ò ráyè wọlé. Ẹ jẹ́ ń pe òòṣà náà, mò ń bọ̀. Ah, tó ṣá promprom.
Hello?
Tó ṣá promprom, òòṣà online.
What's up?
I'm fine. Mo ní fídíò yẹn gbúdọ̀ end tó kúkú máa end láìpẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, òòṣà, before you talk. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, aṣọ là ń tà o. The one I'm wearing is available at LPD Couture. Tó bá ti end, ó ti end nìyẹn. Àtúnpadà wá fún part two lọ́jọ́ mẹ́ẹ̀. Ọjọ́ mi ọjọ́ rẹ̀ kì í ṣe èsìn yìí o. Òòṣà, go ahead kó tó end torí fídíò ti fẹ́ end, aṣọ làwa ń tà o.
Good evening, everyone. So basically, my own opinion is
Ah, òòṣà, speak up now, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
So opinion tèmi yàtọ̀, right? So now everybody is blaming Mide Martins pé ẹ bóyá ó bá Shina Peters sùn báyìí. What if the child?